Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kò rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Rántí, rántí o, rántí o, àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sàmọ́lúàbí rẹ̀ nù. Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúàbí rẹ̀ nù. Má torí ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òwe lè bà wá rere
No, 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 no. This is nonsense. I gave you time. Ṣé àwọn tó submit earlier yẹn kó ṣe pé ẹjọ́ bẹ̀rẹ̀ ni?
Mr. Dọ̀tun, time tí mo ṣe tán ni mo ṣe tán yẹn. Yes.
Okay. Now, mo ṣe rí i pé gbogbo yín ó dẹ̀ ń pẹ́ were on drugs. Those that submitted there, ṣe bẹ́ẹ̀ jọ bẹ̀rẹ̀ ni? So what took you so long?
Time tá a ṣe tán la ṣe tán, Mr.
Ó sápá mi lórí ni mo ṣe.
Dọ̀tun. Èmi sáré kọ orúkọ mi sórí ìwé yẹn lẹ́ẹ̀kan ni.
Ó sápá mi lórí ni.
Oh, hello. Ìwọ ń sọ, kí ni ìwọ ń sọ ń sìn? Eh?
Time tí mo ṣe tán ni mo ṣe tán yẹn.
Oh, time tó ṣe tán. Ẹ wàá lọ mark ẹ nínú ilé yín. Do you understand? Fún nǹkan tó sọ yẹn.
Ṣebí ìwọ ni?
Mo ti mọ̀ pé kò ní gbà ọ́ lágídí sẹ́.
Ṣebí ìwọ ni
Èmi.
Ṣe sùúrù wa náà máa ṣe sùúrù.
regular customer ni wàá bá mi.
Give him, hey, bring your own.
Ẹ ní sùúrù.
You see, okay?
Ẹ jọ̀ọ́ sir, this my own, please sir. Ẹ jọ̀ọ́ sir.
Èmi tẹ máa pè lọ́mọ dáadáa.
Ẹ jọ̀ọ́ sir.
No, oh, kì í ṣe ọmọ dáadáa mọ́.
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sir. Ẹ má jẹ́ kó wọgbó sir. Ẹ jọ̀ọ́ sir.
And you, yeah, you ò dẹ̀ kí n ṣe báyìí tẹ́lẹ̀.
Wọ́n gba bírò mi ni sir.
Wọ́n gba báírò ẹ̀, you must be a fool.
Ẹ má jẹ́ kó wọgbó sir. Ẹ jọ̀ọ́ sir.
You must be a fool.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sir.
Please hold on, okay? Hold on, one by one. Tọ̀dọ̀ ẹ wo, I'm not interested.
Owó ń wọgbó lọ ní sir. Ẹ jọ̀ọ́ sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ?
Sà, mo wà ń bíbá sà, mo ò tí ì lọ sà.
Bẹ́sọ̀ mi ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí.
Mo ṣe kankan mẹ́sàn mi tì.
Kí ló ń ṣe ẹ́? Ìṣọmọ iye ọdún tó ti lò lọ́gbà yìí. You will fail woefully. Who are you doing like this for?
Mr. Man, what I kí ni mo ṣe now? What I do
Okay.
Sà, mo ṣì wà ń bíbá sà, mi ò tí
for you now? What I do
Ẹ má jẹ́ kó wọgbó sir.
ì lọ.
Ta ló
Ẹ jọ̀ọ́ sir.
for you now?
wò tá lẹ́yìn?
Èmi náà ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sir.
Baba, take, I don't like that.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sir. Owó alátọwọ́ onírú la fi ń wá school.
You go and give your parents, they will mark it for you. It's not me that will mark that paper.
Please sir.
Sir, this is my own.
Please sir.
Ẹ̀yin wo tún lélẹ̀?
Ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir. Owó alátọwọ́ onírú la fi ń wá school.
Last time.
Thank you sir. Thank you very much sir.
Sir, here is my own.
Never. Never.
Èmi tí mo kó lágídí kò ní gbà sẹ́.
I will deal with you myself.
I no see, make I tell you, I know your pattern.
Ìwọ.
If like collect, if no collect am.
Okay.
I no send you.
All right. Okay.
I no send you. No collect am. I go pass.
All right.
Obi, owó lójú máa tì. Owó lójú máa tì. I go use my money run sam.
Màá jẹ́ kó o mọ̀ pé ọgbọ́n ju agbára lọ.
I go use my money run sam. Mo dey go.
All right. All right.
Mo dey go jọ. I no send you, no collect am.
All right.
I no send you.
Ìṣẹ̀lẹ̀ yìí ọmọ kọ́mọ tẹ wá school. Ìkọ̀ọ̀kan la máa yọ yín dànù. Idiot. Nonsense.
Sir, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n fail, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi gbà á.
Eh?
Ẹ bá mi fẹ́ fail, ẹ jọ̀ọ́.
Ah, ó ní fail. O máa pass. But now, it's very simple. Hmm? You will use what you have to get what you need.
How? Sir, oh.
Ah, yeah. Ẹ kúlẹ̀. Hey, come on. Come on, come on, come on. Ah, ah. Àní má máa kúnlẹ̀ kí mi mọ́. Ṣé tó bá ti hug mi báyìí? Yes, gẹ́gẹ́ bí ọkọ it's okay. Àbí kò sọ mí jẹ.
Ṣé mọ̀ pé ọmọbìnrin tó bá bí nílé rẹ̀, tọkọ nílé rẹ̀, ń láti mọ̀ tọ́jú ọkọ ṣe.
Ẹ mo mọ̀ ẹ́, o ti ẹ̀ ń gbìyànjú gan lọ́nà yẹn, ó pọ̀ jù. But oníkúnlẹ̀ yìí ó ti ń pọ̀ jù fún mi, ó ti rí bákan lára mi.
Ẹ pẹ̀lẹ́, báwo ni dé yín?
Wow, very long day. Àdúpẹ́ àti ṣe tèmi kúrò.
Ìyá, ẹ pẹ̀lẹ́.
A gbìyànjú. Where's the big boy, ọmọ mi dà?
Ah, bó ṣe jẹun tán báyìí ló wọlé lọ sùn.
Ah, kí ló dé? Ògùn wà ní oúnjẹ tó jẹ ni.
Kò kú sóògùn oorun bẹ́ẹ̀.
Ah, ẹ lè díẹ̀ o. Ká jẹun ká sùn yìí. Anyway, ẹ kémi náà lọ tone down.
Okay.
Kémi náà wá jẹun.
Okay.
Big boy. Ẹni tí ọkọ gbà mí kí n fún ẹ lẹ́ẹ̀kan yìí. Congratulations.
Ẹ ṣé gan sir.
I'm very delighted that at least you've been able to accomplish the second degree.
Ìrántí ìgbà tó parí first degree tí mo sọ fún ẹ, ojú fẹ́ máa rú ẹ̀ ló ti parí báyìí. How many months? 18 months ó ti parí ẹ̀ second degree.
Ah, bọ̀dá mi, ẹ wá ti dúpẹ́, but 18 months yẹ kọ́ mo lò ó, bọ̀dá mi. Strike wà bẹ́ẹ̀.
Ẹ strike mélòó ṣe master student ò dàbí àwọn undergraduate. Congrats, I'm very very happy. So now kò wá kọ̀ wá take time díẹ̀, kò tún wá mú PhD yẹn kó pápọ̀ mọ́ lẹ́ẹ̀kan náà, boom, kéèyàn kúrò ń bẹ̀, kò máa jẹ owó ẹ̀ lọ ni. Wherever you can work, anywhere, World Bank o, anywhere ló ti lè ṣiṣẹ́, home and abroad.
Mo ṣẹ̀ṣẹ̀ parí masters. Òun náà ni mo sọ fún yín. So mo feel pé for now pé kò yẹ kí tí ìṣe tètè, at least kí tiẹ̀ kọ́kọ́ fi wá nǹkan kan ṣe náà kó tó di pé a máa sọ̀rọ̀ PhD.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Anyway, èyí tó tiẹ̀ ṣe yìí náà, I'm very happy. You know that it runs in the family. Wo Bímpé náà, ìgbà yẹn náà tó ṣe first degree tán ló fẹ́ máa ṣọ̀lẹ, ó bẹ̀rẹ̀ sí wo marriage ní. Ṣe masters kọjá ilé ta sí labour market. Marriage ò ní pé kó má lọ school. Ó ṣe masters àbí ó ṣe láìdé náà, the same thing kan ni. Ẹnu iná ni mo fi lé ògbìn. Wo education ò pààyàn, ó máa ń túlẹ̀ ayé èèyàn ṣe. Sórí ẹ tí ó bá lọ education, òkú ni. I'm telling you.
It's very, very.
Once kó tiẹ̀ gbìyànjú, kó tiẹ̀ kàn ṣe master, first degree these days náà kò fẹ́ yàtọ̀ sí O level mọ́ ibi tí à ń bá lọ. But tó bá lè ṣe second degree, at least wàá tẹ ọkọ secure nǹkan fúnra ẹ̀ náà. But PhD ìyẹn ló cement gbogbo ẹ̀, consolidation nìyẹn.
Ṣe bọ̀dá mi, mo ti gbọ́ yín, mi sọ pé mi ò ní ṣe ọ̀dẹ̀ tí mo kàn sọ pé ó máa take a little bit, mo kàn fẹ́ try láti rest. Ah, bọ̀dá mi, kò easy. Ẹ mọ̀ pé gbàtẹ́ gbàtà wa kékeré ńgbà yẹn, tí ẹ bá ti wá sílé, tẹ bá fẹ́ wá láti school pé ẹ fẹ́ wá gbowó lọ́wọ́ daddy, ẹ mọ̀ bẹ́ ṣe máa kìtọ̀ ṣe gétọ̀ yín, ṣòkòtò ẹ bá máa ń dàbí blade, ó lè gbìyànjú lọ́wọ́ báyìí, ẹ máa mú ẹ máa ṣe wọ́n jẹ́rìí kọ̀ ẹ̀kọ́ wa ní ah ọmọ.
Kò fẹ́ kọ́ mọ̀ pé mo ti dàgbà pé kò sí lórí wọn ọmọ akẹ́kọ̀ọ́.
Gbogbo ilé àti ìwà kọ́ dá sí ẹ máa kọ̀ ṣe jẹ́rìí kan wá ní ah ọmọ ẹ̀gbọ́n mi fa máa fi ń yọkọ̀ pé ẹ ṣé kí ló ṣe ẹ ṣé o fáìtọ́ ẹ̀gbọ́n mi.
Àmọ́ òpin láti yunifásitì ló ti
Àkè kí ló ṣe ẹ, ṣé mo school ẹ̀gbọ́n mi lọ, ṣé mo.
Láti ìrọ̀lẹ́ tẹ́yìn àtàbúrò yín ti sọ̀rọ̀ nípa school days, nínú mi ò ti dùn mọ́.
Ah, inú ẹ̀ ò dùn? Kí ló dé tí inú ẹ̀ ò dùn?
Ẹ̀yin méjèèjì ń sọ̀rọ̀ nípa school life. Èmi tí mo jẹ́ ìyàwó yín, mi ì lè rí nǹkan kan dá sí nítorí pé mi ì lọ sí school. Ẹ̀yin náà ẹ wò, gbogbo àwọn family yín pátápátá ló kàwé, gbogbo àwọn àbúrò yín pátápátá ló kàwé, gbogbo àwọn ọ̀rẹ́ yín pátápátá ló lọ sí school. Èyí tí ò kà rárá ló ní first degree.
Mo ráyọ̀, mo ráyọ̀. Eh? Why are you like this? Ṣé èmi ọkọ ẹ tí mo ka ìwé ọ̀hún gan? Ṣé mo sọ fún ẹ pé àìkàwé ẹ ò ń dojú tì mí ni? Have I ever given you any reason to make you feel bad? Even wo àwọn ẹbí mi gan, wọn mọ̀ pé ò lọ school bẹ́ẹ̀ yẹn, that is pé higher institution.
Lóòótọ́ ni, mo mọ̀ pé complain, ṣùgbọ́n ṣé mo wípé ayọ̀ mi pọ̀ sí gan ti bí mi rí pé school wo ni mo lọ, mi ì dẹ̀ lè rẹ́sì fún un tì mí lójú.
Ayọ̀ mi pọ̀ sí náà béèrè.
Bẹ́ẹ̀ni, ó yà yín lẹ́nu. Olówó orí mi, bó tiẹ̀ jẹ́ first degree nìkan.
But irú mark òṣìwò nìyẹn náà? Báwo ni Tómi ṣe máa ní mark jù wá lọ?
Kò yé mi náà o, bí mo ṣe rí nìyẹn o.
Bọ́ ẹ dúró o. Ṣé bí gbogbo wa jọ jókòó ṣe test yìí ni? Ìgbà yẹn wá ń kọ́. Tábà jókòó ńkọ́? Ẹ ti fi òrìn yẹn, mo dẹ̀ ti pa sókè ní bí díẹ̀ dẹ̀ gbójú.
Tómi. Ìwọ̀n báńsà tó kànjọ́ sí èmi màá lójú wo tó ń nọrùn tó ń garùn, ó fẹ́ lè mú ìwé mi gan kó yí orúkọ ẹ̀ kó sọ orúkọ mi di tiẹ̀.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ah, thank God say man no be God o. So torí mo jí ẹ̀wò báyìí sìn mi ò lè pass kí wọ́n fail. Àbí? Ṣé o mọ̀ pé ẹni tó bá mọ wé ló mọ̀wé àbí? Ẹ tí ìjà pé tó mọ̀wé ló mọ̀wé.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ má ẹ dúró síbẹ̀. Ẹ má fi nǹkan orí bó ṣe kún torí dẹ̀mdẹ̀m. Má fi nǹkan tó ní báyìí kẹ́ fi wá kọ̀tẹ́ ní ìṣẹ́ ti gbọ́ kẹ́ dúró síbẹ̀.
Rántí o.
Pẹ̀lú mi fi lẹ̀ ṣe bá máa tó ṣẹ̀zámù mi á tó gbọ́rùn ẹ̀ wá á fẹ́ jáwé mi gbà máa fi kọ́ gbé ọwọ́ ẹ̀ dànù ni.
Bọ̀ tí di bàbá Ìjẹ̀ṣà tó nídìí ló Anyway, let's go.
Tiẹ̀ ló dà wá.
Rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Sista ní kò rántí o, rántí o,
My baby.
Ṣórí, tó bá ń sọ pé ọmọ dùn, adùn ló yẹ kó máa pe orúkọ ẹ̀.
rántí ọmọ tí wọ́n ń ṣe.
You are just too sweet. Ṣórí bó ṣe handle mi yẹn.
Ah,
Ara mi sẹ́gìrì.
are you serious?
You're sweet. I love it.
But ẹ mọ̀ pé ṣe mi.
Kí ni mo ṣe?
Last exam, bí ilẹ̀ fún mi náà.
Ṣórí, gbogbo ẹ̀ ó létò. Ṣé you understand? A ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Ṣé you right? Ṣórí, the next examination tó máa ṣe, mo promise ẹ pé course tèmi o, A ni, 100%.
Inú mi á dùn. Torí ẹ̀ náà lè mú ẹ ṣeré fún mi dára lónìí.
Ọmọ, ó dùn jù. Mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. But you're going to do one more thing for me. Because irú iṣẹ́ báyìí, èmi ò gbọ́dọ̀ ṣe ẹ̀kan méjì kí wọ́n mójú kúrò ní. But this time around, you're going to come on top.
Hey, oya. Kí lẹ́gùn mi ṣe tí ó fa ẹrẹ jù?
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà.
Ẹ̀yin lè máa bá mi mú Ayọ̀mípọ̀ sí lọ sí school láàárọ̀.
Why tó máa jẹ́ mi ni màmú lọ school?
Ó ní ẹjọ́ náà, mo ní morning lecture ni.
Ẹ ìwọ náà mọ̀ pé ó ní morning lecture. Wàá ti sketch out time ẹ̀ dáadáa ni and you balance everything.
Òní, please try to understand. Bá ṣe ń sọ̀rọ̀ igan time tí ń lọ. Lecturer yẹn dẹ̀rẹ̀, ó strict gan ni. Ẹ wo ẹjọ́, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ayọ̀mípọ̀ sí, take care of yourself, okay? Be a good boy. Bye.
Ṣé ìkọjá ìyá mi pẹ̀lú school tí mo jẹ́ kó mi lọ?
Daddy, please let us go.
Okay.
Time is gone.
Yeah, it's even fast spent tó pẹ̀lẹ́ kan.
Hi, Angel. Hi. Hi. You are beautiful, you know. Oh, thank you. Thank you.
Wọ́n ní ọ̀kín ló rẹwà jù láàárín àwọn ẹyẹ, ìwọ ló rẹwà jù nínú kámpọ̀sì.
Ah, ah. Ṣé lóòótọ́?
Yeah.
Bẹ́ẹ̀ni, in fact, ó ti tó bí ọjọ́ 3 tí èmi àtàwọn ọ̀rẹ́ mi, I mean the Fantastic Four, ta ti ń wò pé ah ah, ta ni ọmọbìnrin tó rẹwà tó báyìí? Ṣé Ọlọ́run náà ló dá ọmọbìnrin yìí àbí ó jábọ́ wá látọ̀run? Because you're too beautiful. Yes. Yeah.
Ẹnu yín dùn gan-an ni.
Ẹ wo, eléyìí ń ṣe ọ̀rọ̀ ẹni dúdú o. Ó rẹwà, ó tún jọjú ní gbèsè.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o.
I think I have to go now.
Oh, hello, hello, hello. We mean no harm. Please, can we know you?
My name is Morayo.
My name is Dupe, but àwọn èèyàn máa ń pè mí ní Dupsy.
Dupsy baby. Well, I'm Moyo.
Tolúlọpẹ́ lèmi jẹ́.
I'm Jumoke, but they call me Chumi.
Chumi baby. So ibo ló wá ń lọ tó ń kánjú báyìí? Jẹ́ ká hang out now.
Ah. Ah. How are you, love? Ayọ̀ tó pọ̀ sí. Tí mo rò pa ti wà lé. What happened?
Kí ló dé ẹ màmá ẹ̀ wà mú school?
Tí mo yẹ mo nìkan mo rí tó wà ní class, mo gbọ́ kíkó máa bá wọn mú bọ̀ nílé.
Ẹ wọ ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́.
Gbogbo nǹkan ni mo fi lọ lóun ò jẹ nǹkan tó dé.
Ń gbọ́, ayọ̀ mi pọ̀ sí. Why didn't you eat?
You know that I don't like eating outside.
Kọ́ tẹ́ fi kọ́ ni. Kò sí wàhálà sá.
All right. Ẹ wo, ẹ ṣé gan mo dúpẹ́.
Ọlọ́run ló ṣe ń sá. Kí èmi tètè máa lọ. All right, bye bye.
Bye.
Ẹ ṣeun o.
All right, sir.
Ẹ bá a kílé. Your mommy didn't come to get you in school.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kò rántí Ọmọ ẹni tí ìwọ ń ṣe. Rántí o, rántí àǹtí.
Hello. Ẹ ibo lè wà? Mo ti wà ń bẹ̀ yẹn náà. Ẹ dáhùn o, ẹ tètè máa bọ̀ o. Àwọn èèyàn ń bọ̀ o. Mi dẹ̀ fẹ́ kọ́ kó tán. Àní má worry sẹ́. Ṣọ́ra àwọn tí mo kó wá ìtútù ni wọ́n. Tested okay dẹ̀ ni, má worry. Ó yẹ kó trust me now. Ó mọ nǹkan tí mo lè ṣe now. Ó yẹ ẹ máa bọ̀, ẹ má pẹ́ o. Ẹ má kọ́ kó tán o. Ó hot o. Okay.
Tí káyámántà yẹn tó bá lè ṣiṣẹ́, tó bá lè ṣiṣẹ́. Hey!
Ó tún dá ọ̀tẹ̀ ẹ̀yìn ọ̀rẹ́ mi, ó máa ṣiṣẹ́. Ṣé gbogbo àwọn ọkùnrin tó ti fojú mi rí òṣì? Hey, tí wọ́n bá wọn. Payback time láwa yìí.
I swear to God.
Payback time gidi. Mo máa gbẹ̀san.
Mo ò fún ẹ ní gist nǹkan tí bọ̀bọ̀ Ṣídé yẹn ṣe fún mi.
Kí ló ṣe?
Ó fẹ́ ṣe mí léṣe. At the end of the day, 20K.
Are you serious?
I swear. Òun ni mo kọ́kọ́ fẹ́ lọ lò ó fún. Bọ̀bọ̀ yẹn ní stupid money.
Ṣé gbogbo àwọn ọkùnrin tó yẹ pé wọ́n máa fi owó ńláńlá máa tàn wá at first. Tó bá wá géèjì kan tán wá tán, wọ́n máa fún wa ní ẹ̀gún change 20K, 30K tí wọ́n bá wọn. Because mo ní láti ra dream car mi, G-Wagon.
Hey, bọ́lá!
I told you, I swear. Wọ́n máa gbà.
Èmi kò lè wait.
Wọ́n máa gbà.
Ṣẹ́rí lè ilé tí mo mú dání, libido booster ni fún ọkùnrin láti fi improve sex drive ọkùnrin.
O picture ẹ̀rù fáyìn gan.
Ó wà pa náà.
Ilé nǹkan.
Ó máa ń boost sex drive ọkùnrin, ó máa wò pé kó máa ní sex, kó máa ní sex. Tó bá ti di like 20 minutes to yàtọ̀ a máa ṣe anything ní kẹ́ fún. Mo fún ní 10 minutes, wọn ò bí ìyá ẹ̀dá.
Wá wọlé. Ṣé kí n post eléyìí?
A máa gbọ̀n ni àti wàá ti máa yọ lára ẹ̀ pé ó dà pé lè fẹ́ ó ti yẹ ara ẹ̀ ò ní balẹ̀. Then secondly, eléyìí sweetener.
Sweetener.
40 minutes before sex ni máa lò, but obìnrin ni tó bá lò 40 minutes before sex, ah, ìwọ gan wàá ti máa pé nǹkan wà lára ẹ̀, wàá ti máa feel ẹ̀ pé nǹkan wà lára ẹ̀, but tó bá wọlé báyìí, a máa sun ẹkún ni bí ọmọdé. A máa bẹ̀ pé àbí mi má ké, a máa ní fíbí ilẹ̀ jẹ́ kí n ké o. Ó máa dùn mọ́ bí èwo, a máa pè é ṣẹ́jú ṣẹ́jú, "Baby mi, bolo wà? Baby mi, I love you, wọ́n ní yọ ayé mi." A máa pè é kiri níwọ̀n bí dá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí eléyìí? Ah, àbíbá a máa dà fún ẹ. Nọ́ọ̀tì mo ti ń bọ́ kú gbọ́n kíní wà láti nọ́ọ̀tì. Ṣe rí kíní kékeré yìí? Ó yín ní o. Ṣe ti rí bóyá rí báyìí? Kíní ìbàd as in iṣẹ́ tó jọ owó ẹ̀ lọ ni. Ewé ìṣàn yìí, ẹ máa ra mu. Wá kàn sọ́ra mu kékeré báyìí, kékeré, wá kàn ra fọwọ́ tọ́ báyìí, wá dẹ̀ra fi sójú ara ẹ̀. Tí ẹ bàdí kó má ti, as in kó má ti wọlé ni, a máa sun ẹkún gidi ni. Ó bàdí gan. Bóyá kéré yìí.
Èmi náà fẹ́ náà, ṣó pé méjì?
Ẹ ó pé méjì, farabalẹ̀ ẹ̀hẹ́ ìwé.
Mo fẹ́ o.
Nǹkan kan wà ń bẹ̀ o. Ṣẹlẹ̀ àwọn ọkùnrin máa lo kinní yìí fún wá ti jẹ́ pé làlá ni wọ́n àti bóyá káwọn tó máa ń ó ti yé yín, ẹ má tí ì fi sí.
Àwọn ti laborita.
Ó yẹ ẹ má tí ì fi sí kó tó di pé wọ́n gbẹ́nu lọ́bẹ̀ o. Ẹ máa kó bára yín ni o, because ó máa dùn lẹ́nu ẹ̀ ni. Tó bá ti máa gbẹ́nu débẹ̀, ẹ má fi sí.
Ẹ má wọrí.
Ṣẹ́ni ilé ti ra da fún tó bá pé tó bá gbẹ́nu lọ́bẹ̀ yẹn, ẹ kàn ra fi sí tí ẹ ta. Ó níyàwó ní kò ní débẹ̀ mọ́.
Tí wọ́n bá wọn pay back time.
Ah, ọ̀rẹ́ mi, hey! Inú mi ń dùn láti inú.
Ah, ilé yìí, ah, ṣẹ́rí kínní ìbàd iṣẹ́ fún chicken ilé.
Ṣé chicken náà fi ṣe ni?
No, tí a chicken kan ò, spice ni.
Okay.
As in full chicken lè máa fi prepare, lè máa fi jẹ èèyàn kan fún chicken yẹn kan lẹ́ni.
Chicken yẹn kan.
Ẹ ní pé chicken jẹ o. Bó dẹ̀ ṣe wà yìí, ó bad gan. Nǹkan tó kọ̀ fi yàtọ̀ láàrin gbogbo àwọn ilé ni pé gbogbo everything same thing náà ń ṣe o, but owó wọn nìkan ló kọ́ yàtọ̀. But iṣẹ́ yìí, mo guarantee ẹ̀.
Mo fẹ́ jẹ́ kí mi
wà lára ẹ̀, kò sí problem.
Ló dé, farabalẹ̀.
Fẹ́ ní sùúrù náà, mo ní mo kóṣẹ́ wá ní sẹ́.
A lè jọ ṣí ẹ̀ náà, ṣe bá lè jọ ṣí ẹ̀.
Ah, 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 ah.
Ilẹ̀kẹ̀.
Ayé mi ò ṣe rí. Ah, bí awíládé yìí, ó rí.
Ní ilé òṣè bíi mo ní ọjọ́ 3 ni mo lò ó kánò torí àwọn kinní. Mo yẹ̀ṣà mi ń ta fake, mo fún ẹ guarantee lórí ẹ̀. Nígbà tí ṣiṣẹ́ má dáwọ́ padà fún ẹ. Má rí lògùn ẹ̀. Má ti fi lè rí díẹ̀ báyìí, ayé ẹ̀ ta ni. Ó ṣòfò, ó ṣòfò, ó ṣòfò.
Mo fẹ́ máa.
Ó
Mi ò já.
Èmi kò sọ̀rọ̀ náà.
Ó wọ́n o.
Kí ni ilé ìkúlẹ̀?
Ṣùgbọ́n mi káyà máa ń ta nínú sẹ́yìn ò já sí.
Jásí kí ni?
Ní ẹ̀mọ́ kan tó ń pè káyà máa ń ta.
Káyámántà. Kí náà pè káyámántà?
Káyà máa ń ta wo ọkùnrin tó bá lò fún báyìí kò sí ní wo everything máa dà á lẹ̀, nǹkan tó bá sọ fún ló máa ṣe.
A kó gbowó fúnbìnrin.
Everything, kò sí nǹkan tí ò ní kó lẹ̀. Káyà máa ń ta wo ó dùn pa.
50K ni o.
Kí ló dé ẹ̀rọ rà tó ibẹ̀ tí mi tí mo bẹ́ẹ̀ mọ́?
50K. Máa sanwó ẹ̀sìn bá ọmọ ọ̀rẹ́ mi.
Mo ní tí o bá ṣiṣẹ́, màá dáwó padà.
Transfer sí bá mú bá ń gbé.
00.
Ẹ dúró à. Ẹ dúró.
Wẹ́ẹ́ mo máa ask for money.
Èmi Ọlọ́run jẹ ń gbọ́, ó ti gbọ́ pa ẹ̀rí.
Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, láì ṣe ìwé tó rán mi kí lọ kàn school, kò lẹ́ ń ṣe handout. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀ o.
Ẹ̀gbọ́n mi, nǹkan bẹ gan o, ó dùn gan o. Ẹ mọ̀ kọjá kémi náà mọ̀ ni, àwọn ọ̀rẹ́ mi kan tó ti lò ó fún ni. Ọmọ ó pẹ́ kó tó jára wọn lèmi náà ṣe mọ̀ nípa kínní yẹn. Ẹ má jọ lọ lò ó fún yín o.
Ọ̀rẹ́ ló fún mi, thank God I don't drink, I don't smoke, I don't womanize. So problem tí wọ́n nìyẹn. Lẹ́yìn òun nìkan, nobody, anybody lẹ́yìn ẹ̀ mi ò kí ń ṣe ṣìnà kẹ̀.
Alẹ́ sọ bẹ́ẹ̀.
Ọmọ Kwara lèmi mi díbẹ̀.
Àǹtí, àǹtí, ẹ káàsán. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣe rí tí mo ṣe wà nílé lẹ́ẹ̀kan pẹ̀lú boyfriend mi yẹn, mo rí level tí ẹ̀yin àtàwọn girls yẹn tẹjọ́ ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ já èmi náà.
Ìyẹn ni pé bóyá wà báyìí, o nǹkan tó pè ń káyámátá.
Mi ì mọ̀, mo kò máa ń gbọ́ ni o.
Òun lélẹ̀. Ẹrù mo gbé dání, so tó bá yẹ fẹ́ sí ni kó sọ fún mi.
Yeah, how do you sell it? Let me know.
O ò mọ̀ lóòótọ́, wọnú mọ́tò.
Hello. Good afternoon. Good afternoon, ma'am.
I'm actually here to wait for Mr. Dotun.
Oh, okay. Room key, please.
Thank you. But I don't know my way there.
You're new here?
New? I don't understand that.
I'm sorry, please. It's the fourth room to your left.
Fourth room to my left.
You're welcome. Very welcome.
Rántí o, rántí o, rántí o.
Olóòfò ni ẹ, kí ni tiẹ̀? Kí ni tiẹ̀?
Manager.
Ẹ́ ìta ń bẹ̀ mu wà tí mo lóko tó yẹn ń bá kọ́sítọ́mà sọ̀rọ̀. Ṣé kò tó kó wá ṣe ń báyìí ni? Kò bá tiẹ̀ gbé yẹ wà, kò sí kó tó kún ẹ bẹ́ẹ̀. Nǹkan tó kọ̀ kún ẹ ni fún wọn ìwọ̀n kì kò gba owó. Ṣùgbọ́n.
Òótọ́ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Òótọ́ ni sir, bẹ́ẹ̀ ni sir. Olófò. So kí mi ló kún bẹ́ẹ̀ yẹn?
Rántí àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù.
How are you, my dear?
I'm very fine, sir.
Báwo ni business?
Ah, àdúpẹ́, ó ń lọ.
Jọ, ṣé àlejò mi ti dé?
Ó ti dé. Ẹ wo, àwọn ilé ìtúyàtọ̀. Tí máa ráwọn ọmọ yìí.
Inú ayé yìí náà ni inside life náà láti ń rí gbogbo wọn yìí. But wo bí ó dẹ̀ pé bí mo ṣe ń wojú ẹ̀, ó dẹ̀ pé wọn kàn fẹ́ ṣe. Tí wọn náà bá ní interest.
Ẹ fi bẹ́lẹ̀.
Fún mi nọ́mbà ẹ̀.
Mi ṣe ẹ máa lọ.
Ó mọ nǹkan tá a máa ṣe. Ṣorí kò ń ṣe bí láti máa gbá match tèmi àti ẹ̀. Máa gbé e lọ far away ni.
Mr. Dọ̀tun. Mr. Dọ̀tun.
Ṣé o bá mi tọ́jú ẹ̀? Ṣé o bá mi tọ́jú ẹ̀?
Ẹ mo ti tọ́jú ẹ.
Baby, má bínú torí Ọlọ́run.
Ọ̀rọ̀ yìí bá
Èyí wà so stressful. Lecturer yẹn ó take time gan tó fi lecture wà lẹ́nu ni. Má bínú nítorí Ọlọ́run. Àwọn ọ̀dẹ̀ tó ní àwọn assignment náà tí mo ṣe, so mo ní láti sùn.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀.
Yeah.
Ní àárọ̀, àjọ kúrò lè mọ́ ọ̀lẹ́ bọ́ ọ̀yẹ̀ tún wá síwájú mi bọ́ síta, olóò ti late kí n drop ọmọ ní school. Ok? Ìbẹ́ wọn mi náà ni, yàn bí Ọlọ́run nú. And I look again, go time to day, ìrọ̀lẹ́ láti wọ̀ yìí. Ọmọ yẹn náà, èmi náà mo lọ mú school. Mo ti ṣe oúnjẹ tó máa jẹ lọ́sàn-án yìí. Bóyá ó ti sùn lọ́yà rẹ̀, bóyá ó ṣà ń ṣeré pa ni ó ń play PlayStation tiẹ̀.
Wow.
Wọ́n dé ń sìn, ọbẹ̀ sí ní ọ̀tọ̀tọ̀tọ̀tọ̀. All right. Èèyàn lè kán lódò kó tún máa pé kígbe òtútù náà, àyè mi ti gbà.
Ẹ má bínú. Kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Ah, tẹ bá ráyè tí academic work bá àlá yín, nǹkan tẹ bá fún mi jẹ màá jẹ.
Ẹ má bínú. Jẹ́ sáré bá ń ṣe oúnjẹ.
It's all right.
Kí ẹsẹ̀ tó ń pè mí?
Ta ni?
Ibro.
Pick, pick, pick.
Máa gbọ́. Hello?
Hello, kí ló tó ń ṣe báyìí tí mo ń pè ẹ́ tó gbé kọ́ mi náà? Kí ló tó ń ṣe báyìí náà?
Báwo mo ṣe ń ṣe? Kí ló ń pè mí fún?
Ah, màá pè ẹ́ náà, mo ti tọ̀wò lẹ́ẹ̀kan, jẹ́ kí n jẹ́ mí, jẹ́ kí n ṣe kan sí náà. Má máa ṣe báyìí.
Ẹ̀hẹ́n, ó fẹ́ ṣe ẹ̀kan sí.
Ẹ nà, èmi fẹ́ ṣe jẹ nǹkan lọ, nǹkan tó bá fẹ́, nǹkan kí nǹkan sọ fún mi, màá ṣe. Kàn fún mi ní price ẹ̀, anything I go do am.
Ó Ó ṣú ọ tí bá fún ẹ ní price, ó máa san.
Má fọ́ sẹ́ Ọlọ́run, máa sọ, kọ́kọ́ kọ́kọ́ dábòye, kọ́kọ́ wà, kọ́kọ́ send account ẹ̀ sí mi.
Ẹ̀hẹ́n.
Jẹ́ kọ́kọ́ tẹ̀ kọ́kọ́ ṣe 100 sí ẹ náà. Wọ́n kọ́ mọ̀ nǹkan tí mò ń sọ náà.
100 kì í ṣe owó mi o, ọwọ́ méjì ni mo fẹ́.
200K.
Mẹ́ta, 300K.
300K. Ó kì í mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Báyìí báyìí báyìí, jẹ́ kọ́kọ́ ṣe 100 yẹn sí ẹ. Tó bá tún wá dọ́dọ̀ máa fún ẹ 200 tó kù.
Ó dàbí pé òun ní nǹkan ṣe ẹ. Mo fẹ́ lọ bá àwọn other customers.
Mo ní nǹkan ṣe, ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan, ó nílẹ̀ kan tí mo fẹ́ tà, wọ́n ti ń kówó lẹ́yìn bọ̀, tí wọ́n máa fi dé bíbá, wàá gba 200 lẹ́sẹ̀kẹsẹ̀ tó fọ́kàn á máa fún ẹ 200 yẹn.
300K lówó mi, mo dẹ̀ fẹ́ rí alert first.
Ah, kí ló fẹ́ ṣe? Ókè, ó mọ̀ nǹkan, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, mo ti fẹ́ dà bí ṣe, ó ti bà mí lẹ́, ó ti tọ́ bọ̀ mi, ó ti kọ́ bọ̀ mí lọ́pọ̀lọ́, má bọ̀,
Ó ṣú ọ kó máa kó máa sanwó.
Kí ló ń ṣe? Mo fọ́ọ̀kẹ́ ọ̀pù ni, kí ló ń ṣẹlẹ̀? Mo lè dá anything torí ti tẹ̀, kí ló ń ṣe? Má bọ̀ sẹ́, jẹ́ kí n ṣe anything tó ṣe, má ṣe báyìí fún mi náà.
Màá send account mi right now, okay?
Ó yá, ráìdì ráìdì wàá gbà yìí.
Ọwọ́ mẹ́ta.
Ẹ máa sọ.
Ah! Okay, all right.
Ọwọ́ méjì bá wà.
Ah, tí ẹ ti bá. Ah, payback time.
Mo regret pé mo rà.
Let me go regret.
Ẹ ṣáà mọ̀ pé mo ti marry.
But torí pé o marry, kò mean pé kò máa wọ wedding ring wá sí school náà.
Ọkọ mi ò ní gbà kí n yọ sílẹ̀ nílé mi.
Àní o yọ sílẹ̀ náà. Ṣé bí wàá yọ sínú báàgì tó bá ti wọnú campus, tó bá dé ti ń lọ lẹ́yìn, wọ́n dé wọ́n nǹkan ẹ̀ padà.
Ṣé dandan ni kí n yọ ni?
Dandan ni. Ah, imagine orú question tó ń béèrè. Báwo ni ìwọ nìkan ṣe máa máa wọ wedding ring láàárín àwa ọ̀rẹ́ márùn-ún? Ah, ṣé o feel pé kò ṣe gbọ́ sétí ni? In fact, gbogbo àwọn tó ń wò wá ń bíbá àwọn mo ṣọ́pọ̀ àwọn classmates wa gan máa máa wò pé àwa tó kó àwa ò serious. Come on, don't do this now.
Ó sún mi o. Sórí mọ́sù, àwọn nǹkan tó máa ń wọ̀ yìí mi ì like. Ó rí nǹkan tó wọ̀ ni, ó múra bí arúgbó, ó múra bí ẹni tó ń lọ sí patí oníkòmọ̀, irú aṣọ tó wọ̀ nìyẹn náà.
Èmi ò tiẹ̀ mọ material tó ń ṣe dress yẹn. I don't bóyá dress ni bóyá I don't even know.
Old fashion
Kí ló tún ṣe nǹkan tí mo wọ̀ yìí? Ọkọ mi ò lè gbà kí n ṣíra lẹ̀.
Ẹ tó kò bá gbà fún ẹ, ṣe bí wo náà dẹ̀ ní gbà fún mi. Ẹ wo, tó bá wà lẹ́yìn, ó lè máa múra bí ẹlẹ́yà o, kò sí nǹkan tó kàn wá. Bó tó bá ti ń bọ̀ nínú school bí báyìí, my dear, show your sexy self, kò jẹ́ káwọn ayé rí ẹ náà.
That is
Ó ní shape yìí náà.
Ó dáa, mo ti gbọ́ ọ.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí.
Kí ni o?
Táṣẹ́ ń lọ lẹ́yìn sí, a máa mú ẹ̀yà lọ sí boutique kan báyìí tá a ti máa ń ra aṣọ. Mo lọ
Ọ̀rẹ́ mi, ó já mọ́.
Tó bá rí àwọn trendy outfit tó máa ń tà, àwọn shape, àwọn luxurious dresses tó ń tà, ibẹ̀ la máa mú ẹ lọ sí, ibẹ̀ la ti máa ń ra aṣọ.
Unlike àwọn aṣọ tó ń wọ̀ yìí, àwọn aṣọ tó máa gbé ògùn Ọlọ́run jáde.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò kí ń mówó púpọ̀ wá sí sọ̀rọ̀.
Wo ìwọ máa mọ̀ ọlá ò pẹ́ jù. Every day ni mo luxury máa ń ṣí.
Àbí?
Every day.
Even holidays wọ́n máa ń open.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ party
Ọjọ́ iléyá kan máa ń open.
Bẹ́ẹ̀ni. A máa lọ síbẹ̀ lọ́la. Àbí kí lẹ ní mo sọ?
A máa lọ bẹ̀ lọ́la o, a gbọ́dọ̀ débẹ̀.
Ebi ń pa èmi o, ebi ń pa èmi o.
Àbí kò jẹun, oúnjẹ yìí náà ni. Ẹ lọ dáná.
Kájọ máa lọ.
So the second hierarchy of classification is the kingdom phylum classification, phylum for animal. Then we look into Vertebrata. So under Vertebrata, we have the fishes. Which are the fishes? We have the apes. Then from there,
Please, can you start afresh? I don't understand.
Ọ̀rọ̀ yìí bá wí. Ó bá wa wí o. Yeah. Ọ̀rọ̀ yìí bá wí. Ó bá wa wí lọ́tún lósì. Lákọ̀ àtàbò. Ọ̀rọ̀ yìí bá wí. Ẹ jẹ́ àmójútó.
Ẹ jẹ́ àmójútó lé wa, yé yé. Ẹ jẹ́ àmójútó yẹ. Kó má bàa bọ́mọ lọ́wọ́, kó má bàa di ìbàjẹ́. Tòró pòun tá fi sílẹ̀ léwu rẹ̀ ń gbé. Ọ̀rọ̀ yìí bá wa wí o, ó bá wa wí. Ìwọ ìyàwó ilé,
Here we are.
tọ́jú ilé rẹ o, kó má bàa bọ́mọ rẹ o, kó má bàa bọ́mọ rẹ lọ́wọ́. Tòró ń ta fọwọ́ ẹ̀pẹ̀rẹ̀ mú, ṣóun ní bọ́mọ nílá.
Huh? Ready for you.
Ìwọ ìyàwó ilé, tọ́jú ilé rẹ o.
Ká lọ parí ẹ̀ lórí. Idiot kan ló fẹ́ máa pè mí irú àsìkò yìí. Not now.
Ọ̀rọ̀ má bàa bẹ̀yìn yọ nígbà ìròtẹ́lẹ̀ o.
Call me back. I'm in the middle of something. All right then.
Ọ̀rọ̀ má bàa bẹ̀yìn yọ.
Ẹ̀yin girls yìí, I still don't understand. D ni mo ní nínú course yìí. And mo kàwé gidi gan fún exam yìí ni. Mo kàwé gan ni now.
Ọ̀rẹ́ mi, ó ní dí ò máa dúpẹ́. Àwọn kan ṣáà lọ ní hi lọ ní yẹyẹ fún ọ̀ṣọ́ Ọlọ́run náà.
But mo wà nínú exam hall. Mo ṣàrí bẹ́yìn méjèèjì ṣe ń ṣe. Ẹ̀ẹ̀kan kankan now. Ẹ̀ẹ̀kan kankan. How come tẹ́yìn ìwọ ní B tóun ní A?
Wo, my dear, o ní láti jára ẹ̀. Kó ṣí ọpọlọ ẹ̀, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Gbogbo nǹkan tó kó sáyà yìí tó pọ́n sẹ́yìn, ṣó fẹ́ kó lọ sọ́run ni? Àbọ̀kọ ẹ̀ nìkan ló fẹ́ kó máa gbádùn gbogbo ẹ̀ ni? Fi nǹkan tó ní kó fi ṣe kí ni, kó fi pave ọ̀nà fún ara ẹ̀ kó wo má ní mi lára òjò nítorí Ọlọ́run.
Meaning?
Meaning pé inside life no be far far life, òun ló ń jẹ́ bẹ́ẹ̀ jára ẹ̀.
But ṣé ẹ ti gbàgbé pé married woman ni mí ni?
Ah, pẹ̀lẹ́.
Sórí gbogbo nǹkan tó kó yìí, iwájú àtẹ̀yìn, jẹ́ káwọn lecturer yìí jẹ́ kó jẹ́ ń bẹ̀. Gbé káwọn ọmọ lè gbé súnmọ́ wọn, fi bá wọn ṣeré, jẹ́ kó mọ bó ṣe ń lọ. Ó lè dá jẹ, jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́. Ìwọ náà lè máa ní a and b bí àwa.
Ọmọ tó mọ̀ wé.
But ṣé ẹ ti gbàgbé pé mo ti marry ni?
Ah, pẹ̀lẹ́. Ọmọ tó mọ̀ máa rí.
Ọmọ tó mọ báyìí.
Ọ̀gá, àwa la mọ̀ máa rí.
Kò yé mi o.
Wo, ẹ̀s. Ó dà pé yíyan gan-an ló máa fi tiẹ̀, máa gbà á lọ.
F gan máa join. Congratulations.
Ó tiẹ̀ dábàá, á fi lè lò bí 7 years in school.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o.
Wá lo 7 years sáré abalẹ̀. Ọ̀gá mú mi wà mí ráyè wo ẹjọ́ kínní náà.
Ee. Rántí o,
Kí ni nǹkan tó rò pé ó wọ̀ lójú ara ẹ̀?
rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń
What's this now? Kí ló rò pé ó wọ̀ yìí náà?
Aṣọ ni, àbí kí ló jọ lójú ẹ̀?
ṣe o.
Mo pé mo ṣe ń dá mi lóhùn in a very sarcastic and cynical way. Sọ fún mi passion ni, mi ò mọ passion ni. Bọ́ọ̀ ò lè wọ ilé ìjáde nù lé mi náà. You won't dress like this as my own wife. Wà á dẹ̀ bọ́ síta. Jọjọ ló bẹ̀ wúra dáadáa náà. Kókó kó look at you wọ́n wọ́n ṣí gbogbo ẹsẹ̀ lẹ̀ pé kí ló ṣẹlẹ̀ gangan. Ó gé o ló bẹ̀rẹ̀ gan-an. Ìyàwó lé tèmi. Ìyàwó lé anybody pàápàá ò gbọ́dọ̀ múra báyìí jáde.
Kí ni nǹkan tó bad nínú aṣọ tí mo wọ̀ yìí?
Murayo, ó bad. If there's any other adjective tí máa lò tó ju bad lọ, which is worse, ó ju gbogbo yẹn lọ. It's an eyesore. Ó tini lójú. Ah! Ó dẹ̀ ń sọ inú ẹ̀ dẹ̀ ń dùn. Okay, now go into that closet. Kó lọ wá nǹkan gidi wọ̀. Aṣọ tó yẹ ìyàwó lé. Ó mọ bí tí mo jẹ́. Lọ́wọ́ lọ́wọ́ tó bá fẹ́ lọ anywhere. You are not stepping out of this place. Bye.
Ò fọ́ ni. Nǹkan tí máa wọ̀ jáde, òun ló ti wà lọ́rùn mi.
Ló máa wọ̀ jáde nínú ilé. Come, come, see, mi ò fẹ́ fẹ́ wàhálà. If you know you want to get out of this house, o fẹ́ bọ́ta rárá, lọ wọṣọ gidi, lọ wọṣọ tí ìyàwó lè máa ń wọ̀.
Sorry to disappoint you.
Bẹ́ẹ̀ bó ti wù kó rí, má sọmọlúwàbí rẹ̀ nù.
Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀.
Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù. Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ee, ẹgbẹ́ burúkú lè bá wa rere jẹ́. Ẹgbẹ́ burúkú òye lè bá wa rere jẹ́.
Ẹ pẹ̀lẹ́ o. Àná yẹn.
Ilé ìwé la rán
Ẹ rí nǹkan tó máa yẹn wọ̀ ni. Ṣebí married woman ni. Aṣọ yẹn ò dáa náà. Aṣọ yẹn ò dáa.
Kí ni wọ́n expect? Ṣé wọ́n mọ̀ pé àgùntàn tó bá bá járìn máa jẹ̀gbẹ́? Ele.
Ṣé fẹ́ sọ pé àwọn ẹ̀gbọ́n àwọn tó ń bá rìn ní class ni? Ẹ mọ̀ pé àwọn ẹ̀gbọ́n oníhòòhò ló ń bá rìn.
Ah, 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 ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ni títí yín? Kí ló kàn yín bẹ́ẹ̀?
Abẹ́ẹ̀ rí nǹkan.
Èèyàn kan sọ bẹ́ẹ̀ yẹn, ó look good. Ó look good bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń bí ìfẹ́. Kí ni problem yẹn? Ẹ̀dẹ̀ ṣọ́gbà yín.
Irú rò ń borò. Kí lẹ fẹ́ sọ school ìdá gan-an? Wọ́n ní kẹ́ wá kàwé, ṣọ́ ní kẹ́ wá máa rìn òhò ni. Abádẹ́wò tó ń sin ẹ̀ mọ nǹkan kan.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Àfi kẹ́ ṣíra lẹ̀.
Nǹkan tí mo ṣe ń bẹ̀ kọ́ nìyẹn, handout mi dà.
Ní sùúrù, àwọn tó kù ti sanwó tán náà.
Ṣé ìwọ nìkan ló ti sanwó ni? Èmi náà ṣáà ti sanwó.
Ọjọ́ wo ló sanwó? Ọjọ́ wo ló máa gbà báyìí?
Tó bá ti ready, máa pè yín.
Tó bá ti ẹ̀gbà ṣó máa Dẹ́mọ náà ní gbogbo ẹ̀.
Ẹ máa wà alright. Ẹbí ń pa mí, ẹ jẹ́ ká lọ.
Rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kó rántí o, rántí o, rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Rántí o, rántí o, àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sàmọ́lúàbí rẹ̀ nù. Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù. Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òwe lè bà wá rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́ oníkàyà máa ń ta. Bára bá bàjẹ́ tán o, ta lára ló dẹ̀ máa di o. Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́. Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́. Àkìpé ọmọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù igbó gbé. Ṣùgbọ́n
Oh. You know what? You're very sweet. Mi ò mọ̀ pé bó ṣe dùn tó lélẹ̀ o. Ọ̀dẹ́ ń fi mí ṣakọ látọjọ́ ẹ̀.
Mi fi yín ṣakọ, but at least nísìnyí báyìí mo ṣáà dẹ̀ ti satisfy yín.
Yes. O ti satisfy me.
Ẹ ṣọ́ pé mi ní fail exam mi?
What did you say?
Ṣé mi ní fail, ṣé máa pass?
Exam ẹ?
Bẹ́ẹ̀ni.
Look at you. Why are you talking like this? O ti pass tipẹ́ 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 ló ti pass. As in, you've passed everything. Why are you talking like that? You have paid your dues now.
Wow.
So èmi náà láti pay dues tèmi náà padà. You understand?
Ó ti yé mi. But next time, a lè máa lò ní mọ́tò, a lè kàn lo ẹgbẹ́ kan níbi class àbí ní toilet. What do you think?
I'm going to take you to a five-star hotel the next time. Ṣorí nǹkan tí mo fẹ́ kó wà láàrin mi àti ẹ náà ni continuity yẹn. And so that it will not end up here because you're too sweet. I want you more. I want more.
Same here.
The name again, abi? Tanwa, thank you. So, kí ni academic qualification ẹ?
HND.
HND. Ah, that's nice. You know, bí first degree náà ni.
Thank you, sir.
You're welcome. Yeah. Okay, good. Ẹ mo wá ń wò pé ṣé o lè máa kọ́ ọmọ mi with that HND báyìí?
Ah, well, mo wà very sure pé a ní ní problem àti pé Ọlọ́run náà máa fún mi ṣe.
Ibi tí mo fẹ́ nílò gan-an ló gbẹ́nu lé yẹn. Ṣé tí wọ́n bá ti ń bá mi dí tó bá ti ń forúkọ Ọlọ́run sí, ara mi máa ń yọ̀ ni. You have melted my heart.
Unfortunately, I'm a Christian. I'm Ọlọ́run.
That's nice. Ọmọ Ọlọ́run lèmi náà.
Bíbélì gan sọ pé by strength shall no man prevail. So Ọlọ́run ló ń fún gbogbo wa ṣe, kọ́lọ́run ṣá ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, àmín. I like your spirit.
Thank you, sir.
Mo like èèyàn lọ́lọ́run.
That's nice. Well, in that wise, we are good to go. But màá ní ìdìrànlọ́wọ́ ẹ̀ kan.
Ìrànlọ́wọ́ wo ni ẹ sà?
Good. Sórí iṣẹ́ mi kò fún mi láyè kí n ṣe so much. I'm always extremely very busy ní pàápàá ní ibi iṣẹ́. Náà ìyàwó mi náà, òun náà ò ráyè láti máa lọ mọ́mọ́ in school. Ṣòye ibi tí mo ti fẹ́ wọlé gan ni pé jọ̀ọ́, ṣó lè máa lọ bá mi mú ní school? Ẹ wá wálé, ẹ wá ṣe lesson ni.
Kò sí problem, sir.
Ah, ó ti dà.
Ọlọ́run kò gbọ́ wa.
Àmín, àmín.
Ẹ ṣé gan ni sir.
All right. Ah, ìwọ ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan.
All right, sir. Okay, call yín.
Ó ti yá nìyẹn. Okay, no problem.
All right.
All right. Ó ṣé gan. Ẹ kó bá mi pa gate ẹ.
Okay, sir.
Thank you.
Ẹ̀dùn náà, guys, kí lè báwo lẹ ń ṣe tẹ́fì fi ń pass? Irú ìwọ yìí tó wà nínú ìwọ ní number one gbogbo campus, number one olódo ni ẹ nínú class tàtújọ wà, authentic olódo ni ẹ. Gbogbo nǹkan tó kò mọ̀ ní pé kò máa gbé láìdé káàkiri, wàá gbé síwájú mọ́tò, wàá ní kí èmi tí mo jẹ́ pàdí ẹ gidi gan kí n máa bọ́ sẹ́yìn. Kódà ìyẹn wà nínú mi tẹ́lẹ̀, mo kàn ní sọ fún ẹ ní ìwọ, ah, best expo of the year.
Iye mi náà.
Ah, nínú kọ́ gbégún, ìwọ ní number one tó máa kọ́ gbẹ sínú ìṣòkòtò, ìwọ náà tún pass. Ah, ó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ fi ń pass nìkẹ́, jẹ́ kí mi náà mọ̀.
First of all, ó bàjẹ́ ọ̀rọ̀.
Lọ́nà wo?
N tó o ṣe máa ń ní carry over nìyẹn. Tó bá yẹ kó o bàjẹ́ ọ̀rọ̀ ni, ó ṣe é ṣe ká fọ̀nà mú ẹ. Àìbàjẹ́ ọ̀rọ̀ ẹ̀ tó mọ̀ ẹ́ bá wa sọ̀rọ̀ náà ṣe fọ̀nà mú ẹ. Ó dẹ̀ máa ní carry over, ó máa ní lọ ni.
Ọpẹ́ ní fọlọ́.
Àkọ́kọ́, abẹ́nú ọgbà yìí, ó dàgbà sọ́gbà yìí, ó bímọ sọ́gbà yìí, a tún máa fẹ́lẹ̀ lọ ni.
Ó di mẹ́ta.
Wọ́n á wá gbọ́ dáadáa o, tí o bá fi ọgbà lẹ̀, ọgbà máa fẹ́lẹ̀ bọ̀bọ̀ yìí.
Ṣọtán ẹ mistake ló ṣe. Tí n bá fọgbà yìí lè fọgbà lẹ, ọgbà ọdẹ lè fi mí lẹ̀. Sórí ibi tí o ti ṣe mistake tí o ti yí ẹ, o ní pé mi pẹ́ lọ́gbà, mo dàgbà sọ́gbà, mo bímọ sọ́gbà.
Kò parọ́ náà.
Mi ò lè fọgbà lẹ̀, ọgbà ọdẹ lè fi mí lẹ̀.
Ọgbà máa fi ẹ lẹ̀.
Jẹ́ ẹ sọ fún ẹ, ìdí ni pé mo ti bímọ sọ́gbà, tọmọ mi bá dàgbà, inú ọgbà náà lọmọ wa.
Oh, on a point.
Ó ní point. Wá wá wá, jẹ́ kí n burst bẹ́ẹ̀. Ó mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé òun pọ́ sọ́lẹ̀ kan wípé òun kò mọ̀wé, èmi náà máa ń jíwèé wò ni. Wọ́n dẹ̀ ní ẹni tó bá mọ̀wé ló mọ̀wé. Sórí jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, òun ó ti ń fọkọ̀ bó ṣe wà. Sórí lecturer tá à ń pọ́n lé, tá à ń gbé gẹ́gẹ́ Dọ̀tún àbí rán mi létí orúkọ, ṣé Dọ̀tún náà ni lecturer Dọ̀tún?
Dọ̀tún ni ẹ pé o.
Jọta parí test nínú kíláàsì bàtà fẹ́ lọ submit. Àwọn èèyàn ti submit, àwọn àtẹ̀pẹ́ ká tó débẹ̀, àwọn máa débẹ̀, ilé ìtẹ̀tẹ̀ kan fún un lé, ọgbẹ́ni ní sùúrù, èmi ń bẹ̀ kó gbà ilé ìfun lóhùn, kó sì kò tí ò sọ tó mo bá ilé ìjà, mo tún fẹ́ máa bá jà gan. Ọ̀rẹ́ mi ló ṣàpadà gbà kí n lọ wa, ó kọ́kọ́ fún lóhùn gan bọ̀ sórí pé ó padà Kí ló fà?
Tiẹ̀ ló gbà kọ́ Kò gbà tèmi.
Kò gbà tọ̀dọ̀ mi kó gbà ó mọ̀ kó tó yẹ kó pass because owó wà ńlẹ̀.
Mo dẹ̀ tún pass.
Wọ́n dẹ̀ ní pé àwọn Yorùbá máa ń pè kan pé tó bá ti ṣe tì, Ilẹ̀ tó ń gbé ó ti yẹ bọ̀ ìwọ ó láì kó máa jam tọ́ kíkọ́, ó máa ń sọ̀rọ̀.
Ilẹ̀ ló ń gbé.
Ó máa tọ́ sẹ́nu mi because ó kọ́là lóhùn.
Èmi olódo.
Ẹ̀ kó ṣẹ́jú ẹ̀ náà.
Èmi olódo wo o ti wọ̀ kárí ó bá iṣẹ́ bẹ̀rẹ̀ ní.
Mo máa gba láìdé lọ́wọ́ ẹ̀.
Ó ṣe kí ló ti gbọ́.
Máa gba láìdé lọ́wọ́ ẹ̀.
Kó ká gbòòbí jẹ sọ fún ẹ ní mọ̀wé ló mọ̀ wé.
Ó ti parí ọ̀rọ̀.
Káwọ́dé ò lè fẹ́.
Hello, hello.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀.
Hello, yọ lakúkọ pàǹkọ́.
Mo máa rí ẹ later.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni wàá gbà yìí. Ó bẹ́ẹ̀ni yàrá fọ́fọ́. Ọmọ ò ní rọ́mọ báyìí fẹ́.
Wá wá wá.
Ò ní rọ́mọ báyìí fẹ́.
Èmi ti gbà.
O kì í ṣe English boy. Can you salam to talk? I'm talking, my friend, come on.
So, how many two can we find in 10?
5.
Good boy. Clap for yourself. So, how many two can we find in 20? How many three can we find in 12?
4.
How many five can we find in 40?
8.
So, let's go to English language. Yesterday I was teaching you what's an opposite, and so what is the opposite of boy?
Girl.
Father.
Mother.
Brother.
Sister.
Dead.
Alive.
Good boy.
John, ó lọ́rọ̀ kan tí fẹ́ kó jẹ́ ká bèrè lọ́wọ́ ọba Olúwa, àbí ṣé kò yẹ ká bèrè ni? Nǹkan tá a fẹ́ bi ẹ́ léèrè gangan ni pé ọ̀rọ̀ ojú ẹ̀ yìí, ṣé bí wọ́n ṣe bí ẹ mọ̀ ní ni, àbí kí ló ṣe é lójú gangan? Because we have to know.
Pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ lójú gangan? Àbí kí ló feel?
You are very very right. Àti kí ló ṣẹlẹ̀ gangan gangan náà? Wọn ò ṣáà lè bí ẹ báyìí. Àbí ṣé wọ́n bí ẹ báyìí ni?
Ìbéèrè ńlá lẹ dẹ̀ béèrè yìí o. Àwọn òbí mi ò bí mi láfọ́jú. Àjálù burúkú kan ló ṣẹlẹ̀ nígbà náà.
Àjálù burúkú?
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ ká sọ fún wa náà. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ńlá lẹ dẹ̀ béèrè lọ́wọ́ mi yìí o. Ṣùgbọ́n màá ṣàlàyé ẹ̀ fún yín. Ó ṣẹlẹ̀ ní ọdún 7 sẹ́yìn nígbà tí mo parí ilé ẹ̀kọ́ girama. Àwọn òbí mi ní kò sówó táwọn máa fi rán mi ní ilé ẹ̀kọ́ gíga ti yunifásítì. Ṣé mọ̀, gẹ́gẹ́ bí ọmọkùnrin, mo bá wò pé kí ni màá ṣe, mo bá bọ́ síta pé kí n wáṣẹ́. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ káàkiri. Mo lọ sí iwájú, lọ sẹ́yìn, ẹ mọ̀ àwọn iṣẹ́ tó máa ń ní factory worker nǹkan kan yẹn, mo ṣáà rí ibì kan. So nígbà tí mo wá rí bí yìí, a máa ń ṣiṣẹ́ lóru mọ́jú ńgbà míì, ìgbà míì kẹ̀ àárọ̀. Ṣùgbọ́n ọjọ́ burúkú ni ọjọ́ náà lálẹ́, a ṣiṣẹ́ lóru mọ́jú ni. Ibi tá a ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lálẹ́, bí kẹ́míkà máa ṣe dà lù mí lójú nìyẹn.
Yéè!
Jesus.
Kẹ́míkà?
Bẹ́ẹ̀ ni o. Mo pariwo, gbogbo àwọn tá a jọ wà nínú factory, gbogbo wọn sáré wá, wọ́n gbé mi o. Wọ́n gbé mi dùgbàdùgbà, ó dọ̀nà hospital. But ká tó dé hospital, ẹ̀pà ò gbóró mọ́ o. Bí mo ye di ẹni tí ò lójúmọ́ nìyẹn, bí atúnidá ṣe tún mi dá nìyẹn o.
Sorry o. Ẹ òkùnkùn tó ṣú biribiri, ó wù Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ó wù Ọlọ́run ni. Nǹkan tẹ́mi kan mọ̀ ni pé Ọlọ́run ló mọ nǹkan téèyàn mọ̀. But àwa náà tí akúkú lójú méjì náà dájọ́ wà ní school yìí, ìwọ tí ojú ń dùn gan tẹ́ pé o ò lójú méjèèjì gan, first class level ló wà. Àwa tí ojú wa ràn lẹ́ẹ̀ràn gan-an àmọ́ òwe tó ẹ̀. So kí wà ní tiẹ̀ ò tọpẹ́ fún? Àbí?
Man, omo, your story is very pathetic. Honestly. Wo tí ẹ máa gbóná sórí assignment tèmi tó ló máa bá mi ṣe. Òun lèmi fẹ́ sọ fún ẹ, ìwọ ló máa bá mi ṣe.
Ah, ah, kò sí wàhálà náà, tá a bá ti ń lọ sí, tá a bá ti délé, ìyẹn la máa kọ́kọ́ mú kúrò náà. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún ẹ̀yin ọ̀rẹ́ mi o. Nínú ohun gbogbo, ẹ jẹ́ ká máa dúpẹ́ f'Olúwa.
Máa dúpẹ́. Wo, ẹ jẹ́ ká máa lọ.
Ó lágbára o.
Táwa ó ṣáà insist pé ó fẹ́ mú nǹkan kan.
Oh, wow, okay, sir.
Ó dá pé ẹ̀sìn ẹ̀ yìí kò jẹ́ o socialize lọ títí.
Mo fast lẹ́yìn ni.
O tún fast. Ah, bó o lẹ́ran lára tó tún fast náà.
Ọlọ́run ṣàánú wa.
That's nice. Ẹ̀hẹ́n, o ti rí alert?
Ah, yeah, bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣé gan ni sir. Ah, thank you so much, sir.
Mo dẹ̀ tún wò pé ọdún tó ń bọ̀ ìgan kì í tún bẹ́ẹ̀ wá nǹkan ọdún sí.
Ah, thank you, sir. Ẹ ṣé gan ni sir.
Because sórí ẹni tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kéèyàn yìn ni. Because mo rí impact ẹ̀ lára Ayọ̀mípọ̀ sí. Èèyàn gbọ́dọ̀ jẹ́rìí èké. Yeah, I can feel him. Mo rí i pé kò tiẹ̀ fẹ́ miss àwa gan pàápàá tá a jóbi ẹ̀. Bẹ́ẹ̀ ni, ah, it's true.
He's actually a smart kid.
Yeah, ó tún fẹ́ bẹ díẹ̀ náà, ó rí bẹ́ẹ̀. Màmá ẹ̀ ló fi yẹn jọ.
Yeah. Àbí o. Ẹ ṣé gan ni sir.
So, I really thank you so very much.
Ẹ ṣé gan ni sir.
Mo dúpẹ́ gidigidi gan.
Ọlọ́run náà túbọ̀ máa bá mi pèsè fún yín.
Àmín, àmín. Ẹ má worry, díẹ̀díẹ̀ náà ni. Àti di kankan náà, àti di family.
Àbí. Ẹ ṣé gan ni sir.
Okay.
All right, sir.
But kí ló tó wà? Okay. Gbàgbé, ó ló All right.
Mo fast ni. Ẹ ṣé gan ni sir.
Ìwọ ló ṣẹ́jú.
Ẹ sir.
Kó bá mi kí everybody lé.
Ó dà sir.
All right. Yeah.
Ikunda yekere ikunda la mundra na he kondina la he krade he kedrane mo gindrana he kradina na he.
We are meant to fight. We are meant to revenge. So, yeah, revenge. Revenge, ẹ̀san. Tí ẹnikẹ́ni bá ṣẹ̀, hunt them, hurt them. In fact, if possible, pa. Bẹ́ẹ̀ni, nítorí pé ìmùlẹ̀ ni. Ìmùlẹ̀ ni, a kò sì gbọdọ̀ fi ìmùlẹ̀ ṣeré. That is the name of the place you and I belong now.
You already own a seat in our midst.
Mommy! Daddy!
Ayọ̀mípọ̀sí.
Ayọ̀mípọ̀sí.
What
What happened to you?
I'm hearing voices.
You are hearing voices?
How can you be hearing voices? Who has been talking to you?
There are many. They are talking to me.
Ayomi, nobody is talking to you. It is just a dream, okay?
Yes, it's a dream.
Okay, ma.
Now you need to go back to sleep, okay?
Yes.
No, I don't want to go back to sleep. I want to follow you.
Oh, yeah, oh yeah. Jẹ́ kó a sùn tiwa.
Okay, sir.
Oh yeah, come, come, come along. Big boy, pẹ̀lẹ́.
Sorry.
Ee, ọba àwọn afọ́jú.
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí lọ́ba àwọn afọ́jú, ọba lolúwa lórúkọ mi o.
Ọba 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 wèrè olè ń pè léyìí. Aló fún lè lọ́ba tẹ́ ń pè lọ́ba òṣì.
Stevie Wonder, ṣó mọ̀ wípé ITK tó o ṣe ní class tó jẹ́ kí nínú lecturer tó tún fún wa ní assignment nìyẹn?
Kò ń sọ̀rọ̀ àìtúnu o, ṣèbí téèyàn ò bá mọ nǹkan èèyàn máa ń béèrè ni.
Kò ní yẹ.
Àṣẹ.
Kò ní yẹ bó ṣe wà yẹn.
Ẹ mà gbà mí.
Afọ́jú ṣe ń béèrè béèrè. Ṣé kí wọ́n máa béèrè béèrè bí táwa wà? Kò ní yẹ, olùkọ́ better for you.
Ẹ gbà mí.
CBC wàhálà o, CBC gbègé o. The last question, you for that afọ́jú for that matter.
Ẹ wá ẹjọ́ kílẹ̀ ń bẹ́lẹ̀ èrò nà. Gbẹgbẹgbẹ pọ̀
Ẹ bá mi gbọ́ pa mi o.
Àwọn máa ṣe fárẹ̀ balẹ̀ kí ló ṣe? Àwọn ọdún dànù. Yes, ọdún dànù.
Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ máa gbà mí kẹ́. Èyí tẹ́ ẹ ṣe yóò dáa o. Ẹ gbà mí, Ọlọ́run àṣà kí lẹ lẹ́yìn kẹ́.
Gbé ní sẹ́yìn. Má sì bá bọ́jú. Ọmọ eléyìí. Tèrèrè ó tanná.
Ọmọ tó ṣẹlẹ̀.
Kò dá báyìí o, ìwà burúkú lẹ̀ ń wù yìí o. Ẹ bá mi gbọ́ pa mi, Ọlọ́run ò ní gbójú lọ́wọ́ yín.
Who is there? Mọ́mí Káyọ̀dé.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìbẹ́rìn wá bíbá yìí.
Mọ́mí Káyọ̀dé.
Kí ni? Ewé lẹ́rìn tẹ́gbẹ́ kò mí. Ṣé mo jẹ́ tó wá rẹ́rìn bí? Ṣé mo jẹ́ tó wá rẹ́rìn bí? Ọmọ yín ti fi òkúta fọ́ ọmọ mi lórí. Ó wà lọ́sítọ̀ tó ń gba treatment lọ́wọ́lọ́wọ́. Ẹ sì rẹ́rìn Káyọ̀dé. Ẹ wò ó, ẹ dá mi mọ̀. Tó bá pẹ́ mọ̀ mi, torí mo ti wọ bàtà débi lẹ ṣe fi gbòbí àmọ́ wá ṣeré.
Mọ́mí Káyọ̀dé, Ayọ̀mí pọ̀ sí ò lè ṣe gbogbo nǹkan tẹ́ sọ yìí.
Mo mọ kò lè ṣe. Ẹ̀rẹ́ ṣì wájú orí ẹ̀ ni. Wọ́n gbé síwájú ẹ̀bí signboard ni. Èmi ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọmọ mi ló kọjá yìí, ẹ̀mí ìran kó máa bá ṣeré. Ṣé wáyé tí mo ṣe ń dúró báyìí sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ń lọ sí police station for report mi. Tó ṣe kéré tó ló ṣe máa ṣe ẹ̀wọ̀n tó. Ẹ dá mi mọ̀, ẹ mọ̀ pé mo gbádùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mọ́mí Káyọ̀dé.
Bí ẹ wọ, tẹ bá tún pé mọ́mí Káyọ̀dé tí bá ẹ má yẹ. Oh God.
Káyọ̀dé.
Ibi tí mo ní kó máa dúró sí tẹ́ bá ti parí school yẹn ni kó máa dúró sí. Má máa jẹ́ kí n máa wá ẹ̀ kiri o. And I said I was going to give you chocolate. So, you're welcome. Be a good boy. Oh yeah, wọlé, wọlé. Màá ti get. Bye.
Bye.
Ayọ̀mípọ̀sí, what has come over you? Ṣé bọ́ra ẹni Káyọ̀dé?
Yes.
Ẹ kí ló wá dé tó fi la òkúta mọ́ lórí?
Because he's a stubborn boy.
Go, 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 shut your mouth. Get that about by gbogbo iṣẹ́ nu.
Daddy, please leave me alone.
Mo gbé, mo gbé, mo gbé. Mi gbé mi kú mi dáràn. Èmi àbí.
Ẹ gbọ́ nǹkan tó
Kí ló mo gbọ́ kí ni? Mi ò gbọ́ àbá àgbọ̀ àjọgbọ̀ kọ́ ni. Lọ́mọ ẹni ilé mi ló sọ fún mi. Ṣé o ní tó dálẹ̀? Ṣé o ti ní nǹkan tó dá sílẹ̀?
Kí ni mo dálẹ̀?
Tí wò dá sílẹ̀, ṣé o ráyè tọmọ yìí mọ́? Lọ́mọ yìí wò mí ṣùṣù, ó ní ilé mi ló ìyẹn Ayọ̀mí pọ̀ sí lọ́mọ tèmi. Ṣé o ráyè fún ní tírénì mọ́? O ráyè mójútó mọ́? Ṣé o ráyè tiẹ̀ mọ́?
Irú ọ̀rọ̀ kàtìkàtì wo lẹ̀ ń sọ yìí náà?
Èmi mò ń sọ̀rọ̀ kàtíkàtí yẹn o. O tún wọ́ọ̀ṣì iwájú mi. You hissed. Múnáyọ̀, o pòṣé.
Ẹ̀yin náà ẹ gbọ́ gbogbo nǹkan tó ń tẹnu yín jáde. Ṣọ́rọ̀ nìyẹn. Ṣọ́rọ̀ nìyẹn.
Rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí o, rántí o, rántí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Sista ní kò rántí o, rántí o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Who can that be? Ta ló filẹ̀kùn mi? Who is there?
Rántí o.
Hey, hold this now. Who is this?
Rántí àǹtí, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Lábẹ́ bó ti wù kó rí, má sọmọlúwàbí rẹ̀ nù.
Múnáyọ̀.
Àní lábẹ́ bó ti wù kó rí sẹ́, má sọmọlúwàbí rẹ̀ nù.
What?
Má torí ẹ̀dẹ̀ kò bẹ̀dẹ̀ jẹ́.
Ìjọ ló bẹ̀rẹ̀ sí mọ́tí.
Orúkọ rere ó sàn ju wúrà fàdákà. Fọ̀rẹ́ rẹ̀ hàn mí o, kí n sọ̀rọ̀ ẹni tí ìwọ ń ṣe. Ẹgbẹ́ burúkú lè bà wá rere jẹ́. Ẹgbẹ́ burúkú òye lè bà wá rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́.
You want to hurt yourself? O fẹ́ dáná sí lọ́rùn.
Oníkàyà máa ń ta.
Wọ́n wáyé. What's this now? What's this now?
Bára bá bàjẹ́ tán o, ta lára ló dẹ̀ máa di o.
Ah, kí ni gbogbo eléyìí gan?
Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́.
Ọmọ ti yó.
Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́.
Báwo ló ṣe ṣe délé gan? Tó jábọ́ sí gọ́tà àbí kí mọ́tò gba ìdànù níbì kan.
Àkìpé ọmọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù igbó gbé.
Tó bá wọn kò má wọlé. I'm going to leave here. Sùn síbẹ̀. Ọmọ ẹ̀ máa rí ẹ bẹ̀. Ló dé gan náà.
Ṣùgbọ́n àbọ̀rọ̀ làǹṣà fọmọlúwàbí o.
I don't understand this. Irú wàhálà wo?
Bó bá dénú rẹ̀ àdòdìndín. Ẹni àwọn kì í.
Ah! Ayọ̀ mi pọ̀ sí ẹ́. Ah! Ayọ̀ mi pọ̀ sí. What again? Oh. Ah. What? What is it now? You fẹ́ pa mí ni ẹ́? Want to give me a heart attack? Gbogbo ọkọ̀ mi báyìí ló wà. You are giving me a heart palpitation. What again? What again? Eh? What again? Ọládipúpọ̀. My house is on fire. Mo fi iná sórí ìlú báyìí mò ń sùn ni.
Ẹ bọ̀dá mi, ó ṣe wá jẹ́ gbà tọ́rọ̀ tí yíwọ́ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń sọ gbogbo eléyìí fún mi.
Ẹ ṣé mo mọ̀ ni, èmi kò fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ náà ni, mi ò mọ̀ pé nǹkan tó máa lágbára tó yìí ni mi ò mọ̀ náà.
Bọ̀dá mi, òun fọwọ́ yẹpẹrẹ mú nǹkan báyìí. Ẹ òun fọwọ́ yẹpẹrẹ mú. Wọ́n ti ní pé ayọ̀ mi pọ̀nà bó ṣe ń pariwo kiri inú ilé nìyẹn.
Nǹkan tójú mi rí nìyẹn o. Akọ̀dé lọ́gùn báyìí, can you imagine that?
Bọ̀dá mi, ẹ ti péjú, ẹ ti ẹ jẹ́ ẹ tètè jára mọ́rọ̀ yìí, ẹ tètè jára mọ́. Ọ̀rọ̀ ayọ̀ mi pọ̀ láyé sọ, ìyàwó yín náà tún mú ní ohun ọtí àmupara.
Sórí yẹn báyìí sìn, ìyẹn ní yẹn jẹ́ tí wàá tójú sú mi. Ṣé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn tún náà ní kíyàwó ẹ̀ kó lọ lẹ́dúkéṣọ̀n? Mo wá kábàámọ̀ pé mo ní kíyàwó mi tún lọ fi ìmọ̀ kún ìmọ̀.
Bọ̀dá mi, ẹ wo ṣé rí lọ́mọdé ìtara mi, mo kàn feel pé iṣẹ́ èṣù lélẹ́yìí o, iṣẹ́ èṣù gbà ló wà lẹ̀.
Ọ̀làdì púpọ̀, iṣẹ́ èṣù ni iṣẹ́ èṣù, òkè àti gbà bẹ́ẹ̀ bọ́ ọ̀nà ó ní máa gbà láti borí ogun èṣù yìí náà. Ẹ ìwọ ló lè ràn mí lọ́wọ́, ìwọ nìkan ni mo ní. Ẹ kí ló máa ṣe fún mi báyìí náà? Ó yá dípọ̀ dípọ̀ gbàgbàgbàgbà, ó yá yá kókò start the car. Ayọ̀ mi pọ̀ ooo. Ó yá yá yá, start motor now.
Ṣé yóò bá yẹ mọ̀ nǹkan tẹ́mi kan máa sọ fún yín?
Kọ́ ní nǹkan máa sọ fún mi ní pé ṣẹ́rí tí ẹ bá ń sọ̀rọ̀ ń gbà mí, èèyàn búrọ̀ máa sọ ẹni, especially ìwọ. Tí ẹ bá ń sọ̀rọ̀, kí ẹ máa sọ ìgbọ́sọ̀ òmùgbà táńgẹ́lì kọjá lọ́jọ́ náà, lọ́jọ́ kìíní àná bẹ́ẹ̀ tá à ń sọ̀rọ̀ ńjọ́ yẹn tó ń bóun, tó ń sọ fún pé àwọn méjèèjì pé a máa fọgbálẹ̀ fún láì mọ̀ pé méjèèjì kan lẹ́yìn máa padà fọgbálẹ̀ fún ayé mi sìn báyìí sórí pé ó ti fẹ́nu ara ẹ̀, ó ti fi kó bá rẹ̀.
Mo bá ṣe lè ní
Ń bí akẹ́lẹ̀ kọjá ńjọ́ yẹn ni. Eré wo ló ń ṣe bóyá sójọ́ yẹn náà nìyẹn tó máa tó ń bú lẹ́jọ́ra, tó máa sọ̀rọ̀ fún, tí mo sọ pé kò ní sùúrù, kò ní sùúrù, tó máa gapá sókè, máa ṣe gbẹ tí mo bẹ sọ̀rọ̀ pé kò ní sùúrù, kò ní sùúrù, kó tó gba tẹ̀sí tèmi jọ yẹn tó ń ṣe níyà ẹ́ Sólé olókè kan lẹ́yìn ọ̀run ni.
Orí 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 orí. Orí ẹ ẹ ẹ ọ ṣeré kankan. Ìwọ ń sọ fẹ́mi pé ẹ máa Fèmí lẹ̀ lọ́gbà. Ṣé Ọlọ́run tó wá bá ẹ ṣe àwa méjèèjì tó wá ní kò jẹ́ tuntun sẹ́mi. Jẹ́ kí n bọ́ọ̀sì brain ẹ̀yin méjì. Ọdún kẹfà tẹ́mi ń lọ skul yìí lélẹ́yìí o. Ṣó ń gbọ́ mi? Ọdún kẹfà mo dẹ̀ ti lọ sáwọn skul bíi mẹ́rin kí n tó wá bíbá ẹ̀. Orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa ń lò ní skul tí bá dé. Mo máa ń change orúkọ ni.
Wá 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 wá, ojú kì í tiẹ̀. Ṣé o mọ̀ pé o ti dàgbà? Gbogbo yẹn ń sọ̀rọ̀, wọ́n lé kún sùkúl, inú ẹ̀dẹ̀ ń dùn. Rí kàtàtà rí kàtàtà máa lò máa tètè sùkúl kiri. Ṣé iye wà ní ọ̀rọ̀ ni? Ṣé ẹ kó máa sọ yẹn jáde?
Tí bá sọ̀rọ̀ fún ẹ sí wàá tún ni mo dé. Ó mọ̀ pé èmi ti ń kó skul yìí báyìí tí mo dẹ̀ tún yìí ń padà bọ̀. Èmi àti ẹ sì jọ wà. Tí yẹn sì àṣìjọ wà.
O lè bẹ́ mi sùn mọ́.
Òun wo bí wo bí wo bí tèmi yìí dà. Tèmi sì dà, èmi sì máa wo, èmi lè wọ skul ní Nàìjíríà. Ìwọ o ò lè wọ skul ní gbogbo ìwọ 36 states. O ò lè wọ. Ayé òtún wa bàjẹ́ díẹ̀. Àwọn òbí òtún lówó lọ́wọ́ tó o bá gbé ẹ lọ sí abroad ìgbé kó lọ skul lọ́hùn. Kútọ́nu tó súnmọ́ wa ń bí ò lè gbà ẹ́. Kútọ́nu tó súnmọ́ wa ò lè gbà ẹ́.
Bọ̀ ní sùúrù. Kí ló dé tó inú ẹ̀ kàn tiẹ̀ ń dùn pé ó tẹ̀lé yín? Ṣé ìyẹn ló yẹ kó máa sọ́n sí ni?
Ọ̀rẹ́ mi, olórí burúkú ni mo máa ń rìn ní school mi mọ̀ pé olórí burúkú ni mo máa ń rìn ní school káyọ̀ mọ̀ pé olórí burúkú mo máa ń rìn ní school ni mo máa ń rìn o. Òun ló kọ́ mi, òun ló kó bá mi o. Ó ní wọ́n kì í gbà bọ́, ó ní wọ́n kì í gbà bọ́ lecturer tó ẹ̀gbọ́n yín ṣe wèrè fún ọ.
Wèrè ìjọ ò lè mi bá lecturer jà. Oní wọn gbà fáwọn lecturer. Tẹ bá tiẹ̀
mo má jẹun parọ́ fẹ́ ó bá lecturer jà, mo tẹ̀ tún kọ́sẹ̀ ń jẹ́ ẹ̀gọ́ kò fẹ́ gbọ́.
Mo máa kọrin kan fún ẹ pé tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́ o. Tá a bá ń bára wa sọ̀rọ̀, ó yẹ ká máa gbọ́. Ẹrú tó gbọ́ tó lówó ẹ̀ àfẹ́ràn jiyàn, èyí tí ò gbọ́ tó gbà àbí jiyàn lásán.
Bọ̀bọ̀, ọ̀rọ̀ orí kọ́ lélẹ̀, kí nǹkan fẹ́ ṣe, kí solution ṣe sí.
Solution.
Kí nǹkan tá fẹ́ ṣe báyìí.
À ń lọ ní.
Ẹgbẹ́ burúkú òye lè bá wa rere jẹ́.
Èmi padà bọ̀. Omi farabalẹ̀,
Ilé ìwé làárọ̀ ẹ ṣọ́ra fáwọn ọ̀rẹ́ oníkàyà máa ń ta.
Bó ṣe yẹ káwọ òbí ṣe máa ṣe nìyẹn. A lè mọ orin ẹsẹ̀ àwọn ọmọ wa ní school. A gbọ́dọ̀ máa wá on a surprise ground.
Oh, Daddy, come on. Ṣé wọ́n sọ pé ẹ trust me ni? Ó yẹ kẹ́ ẹ mọ ọ̀rọ̀ ọmọ tẹ́ bí ibi tẹ́ bá ní kí n jókòó sí ni màá jókòó sí náà.
Mo trust ẹ, orí ọ̀rẹ́ ẹnu ẹnu ẹbí ẹnu yẹ.
Ẹ̀hẹ́n. Báwo ni mommy? I've missed her so much.
She's doing well.
How is she doing?
She's cool. She missed you a lot.
Kí ló wá dé tẹ̀ mú wọn wá?
Kò tiẹ̀ mọ̀ pé mo ń bọ̀ nbí. Ayùn ẹ̀ kò ń yún mi pé á jẹ́ ń lọ wọ ọmọ mi. Mo yọ̀ sọ́rẹ́ mi. Mo yọ̀ sọ́rẹ́ Àṣàkẹ́.
Mo ti gbọ́. Daddy, ẹ wo time tẹ wá sí yìí, in fact, ó jẹ́ time tí mo ní lecture. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà dúró síbẹ̀ yẹn, ẹ rí àwọn tajọ ní lecture, àwọn náà wà lábẹ́ igi ńbẹ̀ yẹn tó ń dúró dè mí. And lecturer yẹn kò ń gba late comer o. Hey! Tàbá late báyìí, in fact, tó tún máa ní kó máa kọ orúkọ àwọn late comers. So ó máa ń Ah, ah, Daddy, Daddy.
Yes, my dear.
Ah, kí ló dé tẹ̀ ń wo mọ́ uncle yẹn lọ? Ṣé mọ̀ wọ́n ni?
No, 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 excuse me. Where are you going? Feel free. Ṣé ọgbà ẹni wọ̀ wà?
Bẹ́ẹ̀ni sir.
O mọ̀ mi ṣá?
Yes sir.
Okay.
Is that not Dọ̀tun?
Yes, that's lecturer Dọ̀tun. Ṣé mọ̀ wọ́n ni?
Ah, I know him so well.
Máa fẹ́ kó wá rí mi ní ọ́fíìsì mi.
Where, sir?
That's Department of Technology.
Okay, sir.
I thought you said you know me.
Bẹ́ẹ̀ni, sir.
Good.
Yes, sir.
So I'd love to see you in my office.
Okay, sir.
All right?
Yes, sir.
He was one of my staff. Ó ní HIV ni mo ṣe lé ń bíṣẹ́.
Ọwọ́ ti bà ẹ́. Ẹgbẹ́ ní òṣì lọ.
Department of Biology.
Dọ̀tun.
Daddy, ẹ ń sọ báyìí pé lecturer Dọ̀tun wà HIV positive.
He is HIV positive.
Ha! Tèmi bá mi, Daddy.
Kí ló dé?
Tèmi bá mi. Ẹ sọ pé lecturer Dọ̀tun wà HIV positive.
Kí ló kàn tí wàá tiẹ̀?
Daddy, ẹ mean pé lecturer Dọ̀tun wà HIV positive.
He is HIV positive. Ìtorí ẹ̀ mo ṣe lé. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀ sọ́rẹ́. Mo yọ̀, mo yọ̀, mo yọ̀, kí ló dé? Mo yọ̀ sọ́rẹ́. Kí ni business wa tiẹ̀?
Lecturer Dọ̀tun. Èmi àti lecturer Dọ̀tun àtijọ́ ní ìbálòpọ̀.
Yé! Ah, ah, mo yọ̀ sọ́rẹ́, ó pa mí.
Several times. Daddy, ẹni wọ́n ní HIV. Is HIV positive.
Yes.
Subhanallah. La ilaha illallah. La ilaha illallah. Ha!
The test just confirmed you are HIV positive.
Yes, I know I am HIV positive. So what do you want me to do about that? Do you want me to kill myself?
What? You this madman! Out of your selfish interest and your stupidity, you want to ruin my only daughter's life. You shall be booked. I'll make sure I deal with you.
Chairman, Calm down, Chairman.
You! Hey, owó yẹn sọ̀rọ̀. In fact, school authority, kí lẹ̀ ń wò? Báwo ló ṣe máa employ yàn tí ẹni wọ́n medical test on such a person?
Sir, sir. Sir, sir, my bad, our bad. Ó ti wà remorse at all. Ó sì ní God láti máa sọ pé and so, are you okay at all? Are you insane?
Can you imagine? Mo promise ẹ, o máa pẹ́ ní ẹ̀wọ̀n jọ̀bọ lọ. Idiot.
I will deal with you.
I don't understand why all of you are shouting at me.
What?
Because what do you want me to do? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ gbà mí. After tí mo tó mọ̀ pé mo ní HIV, everybody rejected me. And that was the reason I left Abuja to come to Lagos. Irú ayé wo ni mo wá wá báyìí? The love of my life.
Yes, baby.
You see, there's something I've always wanted to tell you. Sórí ọjọ́ tó ti wọnú ayé mi, ọjọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní rí ayọ̀.
Are you serious?
Yes, I must tell you the truth. Tí bá wà níbi iṣẹ́ ń gbà mí gan, tó bá ní kí n ṣe one or two things, I don't have time. Owó ni màá máa think of all the time.
Love you so much.
Ṣé wàá rí ìfẹ́ wa yìí? Ìfẹ́ ẹlẹ́yẹlé ni o. You have come to stay.
Yes, Sonny.
Irú situation wo ni mo lọ bára mi nílé ayé? Ìyàwó kọ̀ mí sílẹ̀.
You tell me, what have I done to deserve this? So you are HIV positive. Have a look at it. You are HIV positive and you didn't let me know about anything. Why? Why? What have I done? What have I done to deserve this? What? Why? What have I done? What have I done after everything I've done? After the love I've shown you, is this how you want to repay me? Tell me, what did I do?
Can you hold it, jẹ́ kí n sọ̀rọ̀?
What do you have to say?
Ṣé mi mọ bó ṣe ṣẹlẹ̀?
Oh.
All of a sudden ló sọ fún mi pé mo ní HIV.
Oh.
Mo lè ṣe fẹ́ sọ fún ẹ pé tó bá dé máa ṣàlàyé fún ẹ o.
You are such a liar. Oh, ẹ̀ṣẹ̀ mọ́ pé o ní HIV lóde lè sọ fún mi. Do you know if you've told me earlier on, I like would have just figured out a way whereby I won't have been infected. But you decided, no! Don't fucking come close to me. You decided to ruin my life just as you ruined yours. I hate you. I never knew you were like this. It is over between I and you. Don't fucking look for me. Don't call me. Don't.
You cannot leave me now.
You are stupid. Who is your love? Look for your love.
You cannot leave me now.
Leave me alone.
Please don't leave me
Leave me alone.
Kì í ṣe irú situation báyìí ló máa
Leave me alone.
Ah, má fi mí lẹ̀ ah. Àwọn ará ibiṣẹ́ wọ́n lé mi kúrò níbi iṣẹ́. Lọ́rùn. Ah! I'm finished.
Dọ̀tun, come here. Dọ̀tun, come.
Just tell me I'm finished, please.
No, relax.
I need someone to tell me that.
Relax. Being HIV positive doesn't mean the end of the world. Honestly, if well managed, you can spend 20, 30 more years. Honestly, wo common malaria or diarrhea tí o bá treat ẹ dáadáa, ó pààyàn faster than HIV. I'm telling you.
You know what? I mi mọ bí mo ṣe come across HIV. How did I get it?
Ìwọ ló lè dáhùn béèrè yẹn. Just make sure you go for your treatment. Hmm? Come on, Mr. Dotun.
I can't believe this.
Pẹ̀lẹ́. Huh? Dotun, I'm sure you know the policy of this company.
Are you trying to tell me you are relieving me of my duties?
It is not me, but the policy.
Ṣé lọ́ọ̀yà tí mo tún gbọ́kànlé, tí mo expect kó máa dúró tì mí, ìyẹn náà tún lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, ó tún já mi lẹ̀.
Lawyer Festus.
Ṣe rí, lákọ̀ọ́kọ́ náà, máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé etí ẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ láti ní meeting pẹ̀lú yín báyìí. Thank you very much. Àmọ́ nǹkan tó ń dùn mí lọ́kàn. Ṣe rí ibi tí mo ti ń ṣiṣẹ́, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Every year wọ́n máa ń ṣe test fún gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ tá à ń sọ yìí. So wá pè pé nínú ọdún tá a wà yìí, wọ́n wá ṣe test yẹn. Wọ́n wá detect pé mo ní HIV, that I'm HIV positive. Èmi náà mọ bó ṣe ṣẹlẹ̀ o, but ó ṣáà ṣẹlẹ̀ ṣá. Wọ́n dẹ̀ lé mi kúrò níbi iṣẹ́ because wọ́n sọ fún mi wípé policy ibi iṣẹ́ nìyẹn tèmi náà dẹ̀ mọ̀ sí. Àmọ́ èyí tó dùn mí gangan bẹ́ẹ̀ jù sí ni pé èyí tó jẹ́ ẹ̀tọ́ mi tó yẹ kó fún mi for so many years tí mo ti fi serve wọn, wọ́n refuse láti fún mi. And as a human rights activist, because I'm a notable citizen of this country too, mo dẹ̀ mọ ẹ̀tọ́ mi, mo dẹ̀ mọ̀ pé ti jà fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Please, sir.
Yeah, sir. Kó tó di pé ẹ wọnú ọ́fíìsì,
Yes, sir.
mo lérò wípé gbogbo nǹkan tí ẹ ń sọ fún mi, ẹ put it down fún secretary. As in the synopsis of what you're telling me now, ẹ jẹ́ kí secretary mi mọ̀ pé nǹkan tí ẹ fẹ́ wá sọ fún mi nìyẹn.
Bẹ́ẹ̀ni, òun náà ló ṣe ní kí n wá rí yín.
That's nice.
Torí ẹ̀yin lẹ ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀yin lẹ lè jà fún mi báyìí.
Yeah. Please, just a second.
Thank you, sir.
Yeah, hello? Just your sáré rí mi lọ́fíìsì sí now. Ẹ má bínú.
Yes, sir.
Yes, sir.
Oh, báwo ni?
Hi.
Actually, kó tó di pé máa yẹn wá sí ibà yìí, ó mọ nǹkan tó fẹ́ wá ṣe, wọ́n sọ fún ẹ everything and you allow him in.
Yes, I do. Yes, I do. Èmi náà ni mo find ẹ ṣe máa ní appointment pẹ̀lú.
Oh, ó fix appointment mi pẹ̀lú wọn.
Yeah, èmi ni mo fix it.
Ó dẹ̀ mọ nǹkan tó fẹ́ wá ṣe.
I do, of course.
Yeah, that's nice. No problem.
Yes, sir.
You can go.
Okay, sir.
No problem.
Thank you. God bless you. Ṣé kò sí tẹ́ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé?
No. Mo kàn fẹ́ kí àwọn kankan clear sí mi ni. Actually, ṣe rí case yẹn, ẹ ti win. Yes. Ṣe rí tiwa náà ní láti jà fún ẹ̀yin aráàlú. And mo dẹ̀ fi ń dá yín lójú wípé ẹ ti win ní má rí. In fact, ẹ bá ṣe ń step out nísinsìnyí, máa file case yín lọ court yẹn.
Oya Festus, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Yeah. Àmín.
Ṣé tẹ́ bá lè bá mi jàjà ìdókòtò? I'm depending on you.
No, on God.
According to what I heard about you, I know you can do it. Yeah. Thank you. So ìgbà wo ni kí n padà wá báyìí?
Wednesday. Wednesday.
Èní ni Monday, that's next tomorrow, sir.
Wọ́n sílé, wọ́n sílé, it's not around. Àwọn kan lélẹ̀. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Mo sọ fún wọn pé ìsìnlẹ̀ wọn ní wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ọlọ́kọ́ bíbà.
Excuse me. So ẹ wà round. Ẹ wá sọ fún secretary yín pé kẹ́ má rí mi.
Ah, did you see me here?
Ẹ.
Yes, this is not me. This is my shadow. My shadow.
Ẹni tó dé bá lè ní làmọ́ tiẹ̀.
I am finished. Wọn ò ní láti sọ fún mi pé ó ti tán.
A ò mẹ́ni tiẹ̀ máa dé lọ́la.
Kí ni mo fẹ́ ṣe?
Ẹ má máa tẹ́ni kankan nù o.
Bí kí n para mi.
Bóyá kí n tiẹ̀ para mi dànù gan. Torí kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe nílé ayé yìí mọ́. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe ní ilé ayé yìí mọ́. Ah! Ọlọ́run, ẹ gbà mí. Hey. Àfi kí n fìlú ilẹ̀ pátápátá. Yes. Màá sá kúrò ní vicinity totally. I will go and start another life somewhere else. So that was my story. Everybody rejected me. There was nothing I could do. I just have to move on with my life. And I want to make sure I spread it as much as I can because I don't want to die alone.
No. But being HIV positive is not the end of the world. Look at you. Only lawful counseling or something. Not that one must spread the country. Doesn't, I mean, doesn't worth it at all.
You spread it. You spread it even on my own daughter. I will deal with you. Gbogbo Simon yóò kàn mí. Mr. Man, please take this man to the jail.
We're gonna handle this. Chairman, just calm down, Chairman. Just calm down, Chairman. Just calm down.
Olórí burúkú àtàṣẹ́rùsì.
CSO. Yeah, I'm handle everything to you. I want you to look into it and go get back to me. So make sure you take care of him.
Okay, sir. Take him to jail.
Chairman, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mr. Ẹ jọ̀ọ́. To the station.
Come in.
Mo ní mo ti bẹ̀rẹ̀ Olúwa o.
Kí ló ṣẹlẹ̀? Ó kúrò bíbẹ̀, ó náà lọ sọ́dọ̀ Mọ́yọ̀. Èwo wá tún ní níbo ni kò ti bẹ̀rẹ̀? Kí ló dé?
Mo yọ̀ ní mo lọ bá lóòótọ́ àti mo dọ́dọ̀ Mọ́yọ̀. Mọ́yọ̀ sọ fún mi pé lecturer Dọ̀tun ti kó HIV.
Ìgbà tí lè ṣọ́ra Dọ̀tun pé HIV, kí ni tiẹ̀ ń bẹ̀ tó wá ń sunkún? Kí ló tún ṣe wọ̀? Kí ni wọ́n ń wò?
Kí ló sọ pé lecturer Dọ̀tun kò yẹn náà?
HIV ni.
HIV.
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 Tómi, Tolú, Dupsy, kí ló ló ṣe lecturer Dọ̀tun?
Ó kó HIV.
Ah!
Dọ̀tun ti kó HIV o.
Ẹ ṣé o.
Lè bá wa rere jẹ́. Ilé ìwé la rán ẹ, ṣọ́ra fáwọn ọ̀rẹ́. Ó ká máa ń ta. Bára bá bàjẹ́ tán o, ta lára ló dé máa di o. Ṣọ́ra ṣe ọmọge má lọ tẹ́. Ṣọ́ra ṣe òrékè ṣe jẹ́jẹ́. Àkìpé kọ́mọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù ìgbógbé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ ńlá ń sá fọ́mọlúwàbí o.
Ìwọ odidi married woman tí gbogbo àwọn èèyàn ń wò pé àwọn fẹ́ dàbí ẹ, even mi èmi gan fúnra mi. Ó wá ń tẹ̀lé wọn ń ṣèrànù. Ṣé tó bá sọ̀kọ̀ fún ẹ, ṣé must you do it? Ah ah. Àwọn tó yẹ pé wọ́n sí ilé ọkọ, ẹ lè níwà kan náà now, for crying out loud. Can you see? Look at what you've caused. This is the consequence of every rubbish that every one of them are doing. Anyways, you've learnt a lesson. I wish you all the best. Take care.
Àkìpé kọ́mọ kékeré má má dẹ́tẹ̀ tó bá ti lè dànù ìgbógbé. Ṣùgbọ́n àbọ̀rọ̀ ńlá ń sá fọ́mọlúwàbí o. Bó bá dénú rẹ̀ á dòdì.
Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ta ni obìnrin àjèjì tí ẹ gbà láyè nínú ilé yín?
Obìnrin àjèjì?
Tí ẹ gbà láyè ní ilé yín.
Kò sájèjì kankan tó gbénu lé mi.
The only person tó ń wọlé mi ń wá ń lọ náà ni ó dẹ̀ kọ́ ọmọ mi níwèé ni. Lesson teacher tí mo gbà ní ó tán ní ọ̀hún ń ṣàjèjì for all I care.
Yeah, lesson teacher nìkan ni.
Ẹ̀mí Ọlọ́run fi wọ̀n mí wípé ẹ gbọ́dọ̀ padà sí ilé yín yẹn mọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ilé tí mo fi owó tèmi kọ́, tí mo jìyà jìṣẹ́, tí mo fi kọ́, kí n má padà wọbẹ̀.
Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run.
Alàgbà, kò possible. No, ẹ jẹ́ ká gbà pé gbogbo bó wá ṣe wá.
Even ordinary pin ẹ gbọ́dọ̀ mú jáde nínú ilé yẹn mọ́. Ẹ gbọ́dọ̀ ẹ aṣọ tẹ́ wọ̀ yìí, aṣọ kan tẹ́ wọ̀ yìí, òun lẹ náǹfààní sí àti mú jáde nínú ilé náà. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Ẹ wo alàgbà yìí, ò possible náà. Báwo mo ṣe máa jáde nílé kí n má padà wọnú ilé mi, ilé tí mo kọ́, níbo ni mo á lọ?
Ẹ máa làgbà ṣe bí nǹkan tẹ̀ ń sọ yìí kò possible kí ilé tó ẹ pé gbogbo belongings, everything wọn bẹ̀ ló wà. Ẹni kan má padà síbẹ̀ mọ́, kò possible.
Exactly.
Arákùnrin, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Bẹ́ẹ̀ ni ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ.
This is preposterous.
Sir, ẹ jọ̀ọ́ alàgbà, ẹ má bínú o. Ṣé rí, mo understand nǹkan tẹ̀ ń sọ, but wípé kégbọ́n mi kọ́ máa kó fi lélẹ̀ kọ́ ṣe kínní, nǹkan tó heavy láti take in ni. But still, ẹ̀gbọ́n mi náà ṣe mọ̀ pé ọ̀rọ̀ Olúwa ń ṣe nǹkan téèyàn lè fojú fò. Wọ́n ti sọ pé ibi tí gbogbo wàhálà yìí ti ń ṣe wá pẹ̀mí òkùnkùn wà nù nǹkan mi kò fi pé tẹ́ ẹ̀ bá lọ sílé títí gbogbo issue máa fi mo kàn sọ ni tó fi máa parí, because èèyàn ò lè padà Ọlọ́run mi, èèyàn ò ṣe fi sílẹ̀.
Okay. Kí lorúkọ church tàwa ẹ̀ náà? Mo nílò láti béèrè. Mi ò ṣọmọdé. Kí lorúkọ bíbà?
Ìjọ aládùúrà.
Màá wà á báyìí máa ṣọ̀rọ̀ ara mi. But kí n má wọlé tí mo kọ́, tí mo ti jáde.
Ṣé rí alàgbà, ẹ ṣé gan. Mo máa make sure pé mo padà sílé yẹn. Ẹ ṣé.
Àlàáfíà Ọlọ́run fún yín. Ẹ kúnlẹ̀, yẹ ká gbàdúrà.
Ẹ jẹ́ àmójútó, ẹ jẹ́ àmójútó lé wa.
Bàbá, ní orúkọ Jésù.
Ẹ jẹ́ àmójú, ẹ jẹ́ àmójútó yẹ.
Bàbá àti ọmọ àti Ọlọ́run ẹ̀mí bí ó láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí
Kó má bàa
Ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
A ó gba àdúrà fún ọmọ náà nítorí pé èṣù kò lè kọ́lé ti Jésù.
Bẹ́ẹ̀ni.
Tó bá kọ́lé, a ó ṣe kí ni? A ó wó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà nítorí pé Ọlọ́run tẹ̀ fi ààyè gba, a ti fi ààyè gba bàbá láti mú débí lónìí, wọ́n fún olórí ọ̀fẹ́. Ògo ni fún Ọlọ́run tó fààyè gbà wá láti tú ìdè yìí lónìí. Olúwa kó gbọ́ ọpẹ́, ó yá àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, Olúwa dúpẹ́ agbẹ́ yín.
Wo wọn, wo wọn, wọ́n máa ń gbìyànjú.
Olórí, ẹ fi wọ́n lẹ̀, ọ̀rọ̀ wọn ti bọ́ orí tán, wọn ò lè rí ìtúsílẹ̀.
Èṣù ò lè kọ́lé ti Jésù. Èṣù ò lè kọ́lé ti Jésù, bó kọ́lé àwòwò.
Èṣù ò lè kọ́lé ti Jésù.
Ẹ wo, ẹ wàá gbàdúrà. Ẹ wọ́n lọ́gbọ́n ni, kò sí tí wọ́n lè ṣe. Bí ìmọ́lẹ̀ bá wọlé, òkùnkùn á paradà. Ẹ jẹ́ ká gba àṣẹ wípé a ti kọ́ wípé àyà yóò bá àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bojo sá jáde ní kọ́lọ́fín wọn. Ó yá, gbogbo agbára tó fẹ́ bẹ́ẹ̀ ní Ọlọ́run, tó fẹ́ bá àwọn Ọlọ́run jagun, ó yá kó ṣe, ó yá gbà. Orúkọ bàbá, orúkọ tí ọmọ ẹ̀mí mọ́. Mo gbàdúrà ní wákàtí gbogbo agbára tó fẹ́ bẹ́ẹ̀ ní Ọlọ́run jagun, ó yá ṣègbè, ó yá kálàáfíà jọba, ìmọ́lẹ̀ wọlé, ìmọ́lẹ̀ wọlé, ìmọ́lẹ̀ Ọlọ́run wọlé, ìmọ́lẹ̀ Ọlọ́run wọlé. Ó tó bá wọlé. Ọlọ́run ìyanu, ó yá kálàáfíà jọba, ìmọ́lẹ̀ Ọlọ́run tán, gbogbo náà ti ṣẹ́, Olúwa gba gbogbo, Olúwa gba gbogbo, Jésù Olúwa wa. Ó yẹ jẹ́ ká kí hallelujah méje, òsánà méje, torí pé Olúwa ti ṣẹ́ ogun. Ìmọ́lẹ̀ tí èṣù rò pé àwọn ti pa, ogun ọ̀run ti tàn padà, ọ̀yá o. Hallelujah, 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 Hosanna, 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 Hosanna.
Yegede yegede kò wá tán bí ó yẹ kó ronú.